Ọ̀rọ̀ àgbàlagbà ní bí ò bá ṣẹ lówùúrọ̀ yóò ṣẹ lálẹ́. Láti bí oṣù kan lé báyìí, ọ̀rọ̀ kan bẹ tí ẹ bẹ̀rẹ̀ rẹ̀ bàbá, tí ẹ fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìtanijí fáwọn ọmọ kéwú àtàwọn àfóńdáwà, pàápàá jùlọ àwa tá a ṣe ń bọ̀ wá dàáfà lọ́la, táyé tí wọ́n ń rí wa tán tí ń pè wá láàfà nísìn. Kí lọ̀rọ̀ náà ẹ̀ ń ta wá lólobó pé mímọ́ ní a ká kọjú mọ́ ojú ọ̀nà mímọ́ Islam tọ́lọ́hun tà nábì yẹn ni ká gbájúmọ́, ká má gba ojú mọ́ ojú ọ̀nà owó, kó má gba Ọlọ́run àti mímọ́ àti Islam ní ọwọ́ wa. Bàbá, lórí àwọn agbọ́nrin tẹ́ ẹ lélẹ̀ yìí, láwárí nǹkan ìbànújẹ́ kan lálẹ́ àná. Èèyàn kan ó pa arábìnrin gẹ́ǹfúrẹ́ǹdì rẹ̀ lérí ní tìtorí ń wá owó, ń wá owó, òun náà fẹ́ máa ṣe, òun náà fẹ́ máa ṣe fùlàfùlà, òun náà fẹ́ máa náwó bàlàbàlà lérí ọ̀nà pé ń wá owó. Bàbá, àáfàá ni wọ́n pè é. Ó wá pa ọmọbìnrin, ó pín pàtì ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àtẹ̀jẹ́ rẹ̀ bàbá.
Point of correction.
Akramakumullah ọ̀sà.
Àfáà ni.
Àáfàá ni.
Kí sọ àfáà ni wọ́n pè.
Akramakumullah, nǹkan ìbànújẹ́ ní jẹ́ fáwa ni.
Wọ́n bá ní àfáà ni wọ́n pè nígbà tí wọ́n parọ́ mọ́ àfáà ni.
Akramakumullah.
Ìbọn lọ lè kéwú bó kéwú.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí ẹ̀kọ́?
Ayakumullah.
Ẹ́ ó jáde lé kéwú.
Ayakumullah sà.
Mùsùlùmí sì ni.
Ayakumullah sà.
Ilé kéwú tó sì lọ, ó fẹ́ líìdì Islam ni.
Ayakumullah.
Lójú tó lọ lé kéwú, òun ló fi pè láàfáà.
Ẹrú Ọlọ́run tí wọ́n ló pa girlfriend rẹ̀ yìí, àáfàá ni. Torí ìdí eléyìí ló fi wá jẹ́ nǹkan ìbànújẹ́ pé ah, n táwọn àlùfáà wa ń polongo fún wa láti bí oṣù kan lé mọ̀ ní tí ó ṣẹlẹ̀ yìí, tí àwọn kan wá ní ah, ọ̀rọ̀ tí atáyé ṣe gbébodè yìí kò láìkí àwọn àfáà kan ní, ń sì rárá àwọn àfáà kan ní, kò gba tàwọn àfáà kan ní, àwọn àfáà kan ló fẹ́ bá wí. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ náà gbà náà, ń táwọn nǹkan wí nù, ọ̀rọ̀ ohun tí wọ́n á dòdòdó báyìí. Akramakumullah ọ̀sà, ń táwọn afẹ́ ń bẹ́ bàbá afẹ́ ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Bàbá, ibo lẹ kí ibo lẹ ń gbé wa lọ́nbẹ̀ gẹ́gẹ́, kí lẹ fẹ́ ká mọ̀ ń bẹ̀, àti pé irú nǹkan tí wàá ń ṣẹlẹ̀ bàbá, kí lọ́nà àbáyọ, kí n solution tí ò fi ní affect àwa al-ajyal sa'ida, incoming generation lérí ìjà àfà? Torí bí n bá ń lọ bẹ́ẹ̀ bí ti ń lọ yìí, gẹ́gẹ́ bí n tẹ́ sọ fún wa, wọ́n padà dákọ̀ á kán tó dákọ̀ fá, wọ́n mọ̀ lẹ́ lómi lóko bí tá à ń bá bọ̀ yìí. Bàbá, kí wàá ń solution, kí lọ́nà àbáyọ tí rí òfin ní máa ṣẹlẹ̀ tá a fi mọ ìyàngbónú ọkà? Akramakumullah ọ̀sà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Àmín.
Bí àwọn olórin tí wọ́n bá ṣe nǹkan kan, wọ́n á kọ́kọ́ júbà àwọn tí wọ́n ti kọrin ṣáájú wọn.
Akramakumullah ọ̀sà. Ayakumullah.
Bí àwọn Haruna Sọlá, àwọn Òjìǹdó, Ẹ̀zàká, Ọlá Yusuf Ọlátúnjí, Odòláyé, àwọn Ajáibadé, Barista, àwọn olórin ó júbà wọn.
Ayakumullah. Ayakumullah.
Àyẹ̀bẹ̀kọ́?
Ayakumullah.
Bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú náà júbà àwọn tó ṣáájú wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn àfáà náà máa wá júbà àwọn tí wọ́n ṣáájú wa.
A máa pọ́nlé wọn.
Àwọn mutakọ̀dìmín tí wọ́n ti lọ káwọ́ tó dé.
Ayakumullah.
Alladhina sannu lana yani sunnatan hasana
Ojú ọ̀nà
wa nahaju lana hadha almanhaj almubarak.
Ojú ọ̀nà àlùbáríkà yìí, àwọn náà
èyí tí àwọn náà kọ́ gba ojú ọ̀nà yìí.
Ayakumullah sá.
Wa humul ladhina bakaw qabla an nabuki.
Àwọn náà kọ́ sunkún kéwú káwọ́ tó sunkún ẹ̀.
Káwọ́ tó sunkún rẹ̀.
Ayakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Wọ́n sì mú omi màlúbáríkà káwọ́ tó mú.
Ayakumullah.
Àwọn ni wọ́n gbé ojú ọ̀nà yìí kalẹ̀ fún wa wípé ojú ọ̀nà rí ní tọ̀ríkù khairi wa tọ̀ríkù sàádà wa tọ̀ríkù najat, ojú ọ̀nà téèyàn tọ̀ téèyàn láre.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Qabla an yakhtalita al-fidda ma'a al-qidda.
Kí yé pé ó tó mísì mọ́ rẹ̀ sí.
Kó tó mísì mara wọn.
Hayakumullah.
Àwọn tí wọ́n rìn dáadáa, ọlọ́mọsábà wa kẹ́ gbogbo wọn.
Allahumma.
Àwọn yìí ń rúure, wọ́n di ire, wọ́n gbé ire, wọ́n rúure, wọ́n sì sọ ire.
Alhamdulillah.
Tẹ́nìkan ò rí ẹnu fi gún wọn hayyan.
Nígbà tí wọ́n ń bẹ láyé.
Ó ti yé báwọn. Nígbà wọn sì kú láyé tán, ó ti yé báwọn, wọ́n kú níbi tọ́ánú àtàìní, ìfẹnugún àwọn tí ìfẹnugún ni láburú àwọn là ń bẹ.
Alhamdulillah.
Látara wípé wọ́n ní àwọn nǹkan mẹ́ta tí wọ́n fi tán fi lo ayé wọn. Alákọ̀ọ́kọ́ ń bẹ, òun náà ní al-iman.
Hayakumullah. Gbọ́lọ́ngbọ́.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ní at-taqwa.
Wọ́n bẹ̀rù Ọlọ́run.
Wọ́n bẹ̀rù Ọlọ́run.
Hayakumullah.
Ó ti yé báwọn. Ẹlẹ́ẹ̀kẹta, al-qanaa.
Wọ́n láyọ̀ kan.
Wọ́n ní ayọ̀ ọkàn, dédé ntọ́lọ̀ ń fún wọn Ó tó wọn.
Ó ti tó wọn. Rahimahumullah jami'an.
Ìmánì wọn dúró pẹ̀lú Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run wọn dúró dáadáa, wọ́n sì lo ayé bẹ́ẹ̀, wọ́n sì rí lò bẹ́ẹ̀.
Rahimahumullah.
Naam, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, òun lọ̀rọ̀ tí mo sọ ńjọ́ tí àwọn ọmọ ilé kéwu Darul Ulum tí wọ́n wá interview mi yà yín.
Hayakumullah. Bẹ́ẹ̀ni. Àwọn Abna'ul Ilori.
Abna'ul Ilori láìpẹ́ lọ́sẹ̀ tó lọ yìí. Gbàtí wọn ń parí ọ̀rọ̀ bọ̀, wọn máa wá bá a débi wípé ẹ̀yin tẹ́ ń kéwu lọ́wọ́ yìí, àwa àfáà tá ń lo sàmánì tòní yìí lọ́wọ́,
Hayakumullah.
tó bá já sí wípé bá a ti ń lo yìí lẹ dé bá ń gbà tẹ́ kéwu tán, tẹ́yìn náà wálé ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀sìn,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
ẹ fẹ́ ní impact àbí fún ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé àwa àfáà tá ń lò lọ́wọ́ yìí lẹ bá àwa yìí lẹ bá àwa àfáà tá ń lo sàmánì yìí lọ́wọ́ Bá a ti ń lo yìí lẹ bá ẹ padà sípìlẹ̀ wa tó bá dọ̀la.
Lọ́wọ́ báyìí. Ẹ sọ bẹ́ẹ̀ njọ́ náà, bàbá.
Naam, ọ̀rọ̀ tí mo wá sọ ni,
Hayakumullah.
bí àfáà bá sọ̀rọ̀ ńgbà àwọn Yorùbá wọn ní àfáà sọ̀rọ̀, wọn ní òjò kù, wọn lọ àfáà pé Ọlọ́run sẹ̀rí òun ni.
Hayakumullah.
Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ ńjọ́ tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Kọ́sìm, àwọn èèyàn yí a lọ bí oríṣiríṣi ibi ọ̀pọ̀.
Akramakumullah. Bẹ́ẹ̀ ni sà.
Ẹlòmíì láàfáà àwọn là ń bá wí, mo ní wèrè ni wọ́, wèrè ọmọ akéwù ni wọ́, tá ń dákọ̀ àfáà rẹ̀ sáàfáà rẹ̀ ń bẹ nínú eré ibú tá a wí yìí.
Hayakumullah.
Bí èyí bá sọ ọmọ akéwù eléré ibú, òṣèré pa àfáà rẹ̀ là ń bá wí, òṣèré pa ń ṣe lára àfáà rẹ̀, kí láàfáà rẹ̀ ní tá ń ṣe lára ẹ̀, ìmàwo ní ń bẹ lára ẹ̀ tá ń ṣe lára ẹ̀, ìjẹ́ni Ọlọ́run wo ní ń bẹ lára ẹ̀ tá ń ṣe lára ẹ̀,
Bẹ́ẹ̀ni.
Kí ni impact rẹ̀, kí ni ipa rẹ̀ nínú ìsìlámù tá ń lò lónìí yìí táfi ṣe lára ẹ̀? Bá ṣe lára yẹn, á ṣe lára ìjẹni Ọlọ́run lára ẹ̀, á ṣe lára mímọ̀ lára ẹ̀ pa afẹ́ rí báyìí. Ọ̀gbọ́.
Hayakumullah.
Àwọn tí wọ́n ní ń tá lè fi lára wọn lọ́dọ̀, torí èyí tí wọ́n ń wò pa ń ṣe lára lọ́dọ̀ wọn ni àwọn ìwé ẹ̀ka wa ń wá.
Masha Allah.
Àwọn kọ́là wa gbé kalẹ̀ gẹ́gẹ́ bí mìíràn gíláàsì tá wò, àwọn ká gbé kalẹ̀ bí slabos.
Tájẹ́tì ti wa kọ́hùn.
Àwọn tájẹ́tì tiwa kọ́hún, àwọn káwa ń tájẹ́tì.
Hayakumullah.
Àmọ́ ń gbọ́ ọjà sí wípé ìwọ wà nǹkan kan láyé rẹ ju sukhrufal hayati dunya, yòròyòrò ayé ní ń dààmú yín, yìnrìnyìnrìn ayé ní ń dààmú yín, ẹgbẹ́ ayé léyà, ẹrù lérí púpọ̀, ẹ̀ ń wo àwọn tí wọ́n ń gbé saharatal hayati, òdòdó ayé tí wọ́n dírẹ́sì ayé, àwọn tí wọ́n rù yín lérí tẹ̀ ń pè láàfáà, tẹ́ ń wí pé àwọn ló wù tẹ́ ẹ fẹ́ fi ṣe mẹ́ńtọ̀ tẹ́ ẹ fẹ́ jọ, lẹ́yìn tó já sí wípé ńjọ́ tẹ́ ẹ bá sọ̀ kalẹ̀ síwájú Ọlọ́run, òfìfo lẹ́ bá Ọlọ́run, ọwọ́ òfo lẹ́ dọ́dọ̀ rẹ.
Masha Allah. Allahu Akbar. Allahu Akbar.
Àwọn táwa gbé kalẹ̀ gẹ́gẹ́ bí dígí tá a fẹ́ jọ tá a fẹ́ rí, òun làwọn àfáà tí wọ́n ní àtẹ́kùwà, wọ́n sì ní al-iman, wọ́n sì ní al-qanaa.
Wọ́n gbọ́ Ọlọ́run gbọ́.
Wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n sì láyọ̀ kan, wọ́n sì rúure, wọ́n sì sọ̀rọ̀ bí àwọn baba Shehu Kamal, bí àwọn baba wa Agbárigidoma.
Wọ́n bẹ̀rù Ọlọ́run. Wọ́n sì láyọ̀ kan. Rahimahumullah. Rahimahumullah.
Baba Agbárigidoma tó já sí wípé ọdún 5 wọn ò tí ì kú, wọ́n ti gbẹ́ sàárè wọn kalẹ̀. Àwọn náà gbé kalẹ̀ fúnra wọn, ibi sàárè wọn ni wọ́n ti ṣàdúrà gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá wá baba Agbárigidoma délé, ẹ bá wá wọn ni baba ń bẹ yàrá wọn ni wọ́n wí fún yín. Bẹ́ẹ̀ bá wá sílẹ̀kùn yàrá ọ̀hún, ẹ bá wọn lẹ́gbẹ̀ẹ́ etí kòtò tí wọ́n sin wọn sí, wọ́n ń ṣàdúrà ńbẹ̀.
Rahimahumullah.
Ìwọ orí eléyìí wọn má kó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí aṣáájú rẹ, gẹ́gẹ́ bí àwọn tó fẹ́ jọ, wọ́n sì sọ dáadáa. Lẹ́yìn 20 ọdún tí baba Agbárigidoma kú, Tí sàárè wọn tó lanu tó lu, wọ́n wá ní káwọn ó tún sàárè yẹn ṣe. Wọ́n wá fẹ́ sàárè ní wípé káwọn ó tún un ṣe. Wọ́n sì bá bàbá Àgbárígidoma lódìdí bá a ti sin wọ́n tí nǹkan kan ò yín gẹ nínú bọ́dì ara wọn lẹ́yìn 20 ọdún tí wọ́n kú.
Rahimahullah.
Wọ́n rí yín kó tó pa ń ṣe lára àfa rẹ̀.
Bàbá rẹ̀ níta ní.
Wèrè ẹlòmíín wá jáde lérí mídíà, kíní kan iná ní kíní kan ní ń dùn wá, kíní ń dùn, kíní ń dùn wá.
Kí bàbá rẹ̀ níta ní.
Kíní ń tọ́lọ̀ ń ṣe fáfá rẹ̀ ọ̀gbọ́.
Hayakumullah.
Khayru ma utiya, àgbàntọ́lọ̀ wọn máa fún yàn láyé tí sì ń jẹ́ orí ayé àtòrí alkiyama téèyàn lè wí pé mo fẹ́ jọ ilé yìí. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Òun náà ni àtàkùwà.
Bẹ̀rù Ọlọ́run.
Bẹ̀rù Ọlọ́run ní fatasawwadu fa inna khayra dhadi taqwa. Ọlọ́run ní ẹ pìpì àkàlẹ̀, ẹ pìpì ọjọ́ tẹ́ pàdé mi. A máa ń tẹ́ pìpì tó tóbi, tẹ́ pìpì àní bẹ̀rù Ọlọ́run. Kò ní owó kọ́ ló wí. Owó ni wọ́n ń wò, ọlá ni wọ́n ń wò, agbádá ni wọ́n ń wò, alikimba ló ń wò, láwàní ló ń wò.
Ilẹ̀ rí lọ́lọ́run kàkún.
Ìyàn ilẹ̀ rírọ́ ló ń kàkún, mọ́tò ńláńlá ló ń wò, ilé ńláńlá ló ń wò. Wèrè ni ọ́. Ó wo bí wọ́n sọ̀ sí.
Hayakumullah.
Ó wo bí àwọn tàná sọ̀ sí. Ó wo bí àwọn tìjẹ́ ẹ̀ta sọ̀ sí. Mélòó ló ní mẹ́ta nu ilé nù wọn? Mélòó ló ní méjì ilé nù wọn? Ilé wọn bàbá Sheikh Adamu ní.
Radiyallahu ta'ala anhu.
Bàbá Sheikh Kamal ilé wọn ní.
Radiyallahu
Ebi bí wọ́n wà náà nù ni ìbáyé wọn àwọn náà nù ní màsí gbà ní. Ibẹ̀ ni gbogbo àwọn tí wọ́n ń jẹ khalifa lẹ́yìn wọn, ibẹ̀ náà ni wọ́n ń jòkó sí, torí ààyè ni ààyè ìmọ̀lẹ̀ Ọlọ́run ni, ibẹ̀ la sì sí wọn sí.
Rahimahullah.
Àfa àgbàjì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Rahimahullah.
Mọ̀lánà Sheikh Adam ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Àtàwọn àfa mi tó lọ bẹ́ẹ̀. Àmọ́ tí ń dààmú wa ni wípé oníkálukú ó fẹ́ gbọ́ wá sí.
Inshallah.
A sì fẹ́ gbọ́ wá sí torí pé àfa ni wa, àwa la fẹ́ ṣe wá sí fáwọn èèyàn, àwọn fẹ́ gbọ́ wá sí. Anabi a sì máa sọ fáwọn sahaba, anabi a máa sọ fún àwọn kùráhù rẹ̀ gẹ́gẹ́ bí Ubayy ibn Ka'b.
Rahimahullah.
Ó ti yé bá Abdullahi ibn Mas'ud, Zalim Mawla Abi Huzaifa.
Radiyallahu ta'ala anhu.
Ó ti yé bá Mu'azu ibn Jabal. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni àwọn tí wọ́n mọ alukurani kájù nínú àwọn sàbí anabi ni. Anabi àwa pè wọ́n wípé ẹ ka alukurani fún mi kí n gbọ́. Ọ̀nì sàbí ni Abdullahi ibn Mas'ud, ẹ ka alukurani fún mi kí n gbọ́. Abdullahi ni a akrahu alayka wa alayka unzila. Yẹn tó wá ka alukurani fún òun sí Ọlọ́run, ṣé bí wọn náà lọ́lọ́run, wọn náà lọ́lọ́run sọ fún ìwọ lọ fi ìwọ lọ wọ la fa wa, ìwọ lọ kọ́ wa ń kurani, ìwọ lọ́lọ́run fi rán, ìwọ gan lóní kurani, ìwọ gan kurani ọ̀hún. A tún wá la ka kurani, anabi ní bẹ́ẹ̀ ni mo tún fẹ́ gbọ́ lẹ́nu ẹlòmíì náà ni.
Hayakumullah.
Alukurani dùn kọjá kọjá kí mi nìkan ní ma kà fún yín, ẹ̀yin náà kà fún mi kẹ́ ẹ̀ rán létí. Ìgbà tí ó ká àyà òun ní ti bẹ̀rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ntí ń ṣẹlẹ̀ láyé lónìí, àáfàá tó ṣe yìí tó pa èèyàn, tó gé orí èèyàn.
Bẹ́ẹ̀ni, odidi èèyàn ó kún.
Odidi èèyàn ọmọ àlọ́ níyà yìí ni.
Akramakumullah sa. Àfáà sì ni.
Èwo lẹ́ fi bò?
Àfáà ni.
Bẹ́ẹ̀ fi bọ́ ẹ lé wá lù mí fún.
Hayakumullah.
Kábàrà sòdọ̀rọ̀ ẹ lé wá lù mí fún. Kẹwàá lẹ́ ti kú òun lu rẹ̀ tí wọ́n ti bí, ibi wọ́n ti Ìlọrin náà wọ́n ti bí.
Akramakumullah.
Ìlọrin bàbẹ́ ẹ̀, Ìlọrin ìyá rẹ̀, Ìlọrin náà ló ti kéwú. Orúkọ Ìlọrin náà ní ń gbé kí, ń sì ń gbé orúkọ fámìlì rẹ̀ kí, ń sì ń gbé orúkọ àdúgbò rẹ̀ kí, ń sì ń gbé orúkọ ìsìlámù kí. Mẹ́rẹ̀ẹ̀rin yìí, orúkọ mẹ́rẹ̀ẹ̀rin yìí ló bàjẹ́.
Akramakumullah. Hayakumullah.
Èwo là ń lọ kí? Ọ gbọ́kọ́ sí.
Kò sí pàpẹ́pẹ́.
Ọ̀hún ànípẹ̀.
Ọmọ Ìlọrin ni, àfáà ni.
Àfáà ni.
Hayakumullah.
Ilé tí wọ́n sì ti bí náà wọ́n ti bí. Àdúgbò tó ti jáde, local government tó ti jáde náà ló ti jáde, wọ́ọ̀dù ẹ̀ tó jáde náà ló ti jáde. Mùsùlùmí sì ni, àfáà sì ni, tọ́lọ́hún náà fẹ́ ṣáájú ẹ̀sìn.
Akramakumullah.
Ẹ wo bí ọ lọ, ẹ wo bí ọ gbà yọ sọlọ́hún, ẹ wo bí ọ gbà yọ sí ànábì, ẹ wo bí ọ gbà yọ sí àlùmọ̀ Islam, ẹ wo bí ọ gbà yọ sí gbogbo tí ń jẹ́ mùsùlùmí.
Sallallahu alayhi La ilaha illallah. Disappoint you, disappoint jàre.
Eléyìí kú òní pé ọfọ kọ́ọ̀pù, ọfọ àwọ, ọfọ gbogbo nǹkan. Anabi Muhammad Abdullahi ibn Abbas ìwà ń kà á bọ̀ wá kọ́sìm.
Sallallahu alayhi wa sallam. Akramakumullah.
Ọ adébi tí ń pé fakẹ́yìfà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, fakẹ́yìfà idha ji'na min kulli ummatin bi shahidin Waji'na bika ala haula'i shahida.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ibi ọkà dénú.
بسم الله الرحمن الرحيم. فكيف إذا جئنا من كل أمة بشهيد.
Ee, wajina bika ala haula.
شهيدا.
Fakayfa, Ọlọ́run ní ìwà nábì.
إذا جئنا من كل أمة بشهيد.
Kayfa, báwo ni ó ti jẹ́? Ibo ló fojú sí ìwọ ń sí Ọlọ́run?
إذا جئنا.
Ibo ló fojú sí? Ibo ló fẹ́ fọkàn sí?
فكيف إذا جئنا.
Báwo ló ti ṣe tó bá dijọ́ ń gbé ní alkiyama? Idha jina min kulli ummatin bi shahidin. Anabi Musa ó kó àwọn àjọ rẹ̀ wá.
بشهيد.
Anabi Isa ó kó àwọn àjọ rẹ̀ wá.
بشهيد.
Anabi Nuha ó kó àwọn àjọ rẹ̀ wá.
بشهيد.
Anabi Ibrahim ó kó àwọn àjọ ẹ̀ wá. Gbogbo anabi Ọlọ́run, Yunusa kó àwọn tiẹ̀ wá. Gbogbo wọn kó àwọn àlùmọ̀ wọn wá, wọn tó báyìí. Waji'na bika ala haula'i shahida. Waji'na bika ala haula'i shahida. Sáwọn àfáà tí ń pa èèyàn sowó yìí lóko wa wà nábì oko wa.
هؤلاء شهيدا.
Sáwọn tí ń lo didi placenta, sáwọn tí ń lo ìfun èèyàn, sáwọn tí gé èèyàn tí wọ́n ta páàtì páàtì èèyàn, àwọn tí ó mú ọ̀bẹ. Ẹ̀rù Ọlọ́run ọba, ẹ̀rù ẹ̀mí ọba, ẹ̀rù alikiyama ọba, ẹ̀rù Ọlọ́run ọba, ẹ̀rù Ìsìlámù ọba, ó kọ ẹbí rẹ̀ ọba lẹ́rù, ọbẹ̀ ẹ̀rù ọlá rẹ̀. Ó wá dá ojú bẹ́ẹ̀, ó dájú bẹ́ẹ̀, ọkàn rẹ̀ yí bẹ́ẹ̀, ẹ̀mí rẹ̀ di bẹ́ẹ̀, ó wá dá odidi èèyàn pa. Báwo ni ó ti ṣe? Yọ fọ nǹkan ọmọ lérí náà ni lójijì. Bàbá fọ ọmọ lérí gbàá, ọmọ tí ń lọ léèwé tí ó parí lọ́dún yìí, àwọn òbí tiẹ̀ ń dunnú kalẹ̀, wọ́n náwó lé lérí kó lè ṣe sóore fáwọn ipe ọmọ yìí ní ó tọ́jú àwọn nígbà táwọn ọba lè ṣiṣẹ́ mọ́. Ẹjẹ́ invest.
Sórí ọmọ wa.
Ẹjẹ́ invest sẹ́rí ọmọ yìí, torí gbogbo ẹni tí ń rán ọmọ lọ léèwé, investment ni. Èèyàn rán ọmọ léèwé wá ní kí ni investment rẹ̀? Ó ti invest lórí ẹ̀.
Masha Allah.
Ó wá graduate tán, òun ló kù tí ó máa tọ́jú ìyá àti bàbá, tí ìyá àti bàbá rẹ̀ ń wí pé alhamdulillah, ọmọ àwọn tí ń dàgbà, ó ti fẹ́ kàwé tán, yọ parí, yọ máa wá tọ́jú àwọn, yọ yọ àwọn kú ònú yà. Ìwọ wá gbé odidi ọmọ rú ẹ̀, ó sì pa, ó sì kún, ìwọ náà ó sì bí ọmọ, ọmọ wa fi ru owó tó àwọn ọmọ tiẹ̀.
La ilaha illallah. Subhanallah.
Èyí tá a rí ìlà rí ẹgbẹ̀rún ẹ̀ ti ṣẹlẹ̀ tá a mà.
La ilaha illallah. Bẹ́ẹ̀ ni bàbá. Ala haqiqa.
Tọ́ba wa di pálíkìyàmà bá wa dé, tá nàbí gbogbo ànábì Ọlọ́run bá kó àwọn àjọ wa, sáwọn tá nàbí ó fi ṣe fáàdínà pé fa inni ukadhiru bikumul umama yawmal kiyama. Bàbá dàrí kìyàmà fẹ́ kọjá pé ìjọ mi ní ó pọ̀ jù níwájú Ọlọ́run. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó bá kójọ wọn wá, kíjọ mi ó times 10 ní gbogbo wọn. Nígbà àjọ rẹ̀ bá wá times 10 ní gbogbo wọn, ṣé nǹkan kí nǹkan àwọn àrọ́ tí àgbọ̀ òjò yìí, àwọn àfáà tí ń lo omi òkú, tí wọ́n ń fomi òkú lo ẹbu.
Àwọn afáàtàn mísì ẹ̀jẹ̀ èèyàn mọ́sẹ̀.
Kí wọ́n máa lọ, kí wọ́n máa lọ general hospital, kí wọ́n máa lè gba omi òkú, omi tán fi wẹ̀ kú, kí wọ́n máa fi omi tán fi wẹ̀ kú lo ẹbu.
La ilaha illallah.
Kí wọ́n máa mísì ẹ̀jẹ̀ èèyàn má ọṣẹ, wọ́n máa fi wẹ̀.
Subhanallah.
Kó o gbé odidi eré èèyàn, kó o junú agbada, kó o jó, kó o gbé apá, kó o fá ọyàn, kó o yọ ojú ara, wọ́n yọ ojú ara èèyàn. Ọ̀gbọ́n kọ́sìm.
Hayakumullah.
Ó sì ṣáájú ẹ̀sìn, ó kírun kútu. Irú ẹni, irú àwọn tá irú èyí tá à ń sọ yìí nísìn, wọ́n bá ní ó lè padà rówó kọ́kọ́ mọ́sálásí, yóò sì máa ṣe kútúbà, àwọn èèyàn ó sì tó lẹ́yìn ẹ̀. Ọdún ẹ̀ làwọn èèyàn máa wá lọ wọn lóhun làdúrà rẹ̀ gbà wọn lọ́dọ̀ rẹ̀ lọ́lọ́run ń jòkó sí ní sùn sí.
La ilaha illallah.
Sáwọn atọ́lọ́hún, àwọn tí ànábì ó kó wa náà rè.
Sallallahu alayhi wa sallam.
Sáwọn táwọn àfa mutakadimina tí wọ́n ti lọ, tí wọ́n ṣe wàhálà yìí kalẹ̀, gbogbo àwọn àgbàlagbà àfa tí wọ́n ti lọ láti rí àfa Alimi.
Rahimahullah.
Àtàwọn tí wọ́n bá àfa Alimi lò gbà, àfa bígọ́rẹ̀ ti lọ, àfa kùnbúrí kàràkù ti lọ, àfa ọmọ àkókòrò ti lọ, àfa bàdéǹdè ti lọ, àfa ọmọ híyà ti lọ, àfa Sàrùmí ti lọ, àfa olóyin ti lọ.
Masha Allah.
Mèmásà ọjà gbọ́rọ̀ ti lọ, àfa àgbàláyùn rẹ ti lọ, ọmọlẹ́yìn ti lọ, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀. Àfa àbúsọ àrílẹ̀ agbọ́n, àfa alásùnara, àfa Adamu alánàmú, Àfa alábìdúngbò, àfa alásùkú ti gbogbo àwọn àfa yìí ti lọ, wọ́n lọ ayé wọn tí wọ́n ní stéènì ẹyọ kan tí wọ́n fi kú láyé. Àwọn làá fi ń fa àlùbáríkà àwọn tọrọ tọ́lọ́hún sì ń gbàdúrà wọn. Gbogbo wọn àwọn ti wá lọ, wọ́n wá ṣe wàhálà, wọ́n fi àpọ́nlé àti ọ̀wọ̀ kalẹ̀ fún alukur'an. Táwọn yẹn bá dákọ̀ àwọn àfa, àwọn yóò sì máa sáré kúnlẹ̀ pé káì, àwọn àfa nù ni. Bẹ́ẹ̀ yẹn dákọ̀ àfa nísìnyí, àfa wọ́n sì ṣe pèlè pé kò ní dáa fún wọ́tọ̀ àfa àwọn àfa ònu.
Wàláì. Látàná àwọn èèyàn ń ṣe àgbákò ìpìlẹ̀ àwọn afárá yìí.
Bọ́n wọn ṣe ní sẹ́pẹ̀lẹ̀ wa.
Eríṣiríṣi èpè.
Ẹ̀ẹ́n kọ́sìm.
Akramakumullah.
Kíní ká wá ń bẹ tọ́jọ́ ń lójú.
Naam, kí ni nǹkan yẹn?
Mọ challenge gbogbo àfa.
Naam.
Ojú mi ní èmi ní challenge yìí o, kìí ṣe yìí sí lẹ́yìn kámẹ́rà o.
Na'am.
Kámẹ́rà ní ń bẹ lójú atáyèsè yìí.
Akramakumullah.
Ọmọ bàbá alágége ní ń sọ̀rọ̀ o.
Hayakumullah.
Mo wá challenge gbogbo àfa tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹnu yín dá lọ́rọ̀ tí gbogbo yín dìde ńjọ́ tí olórin sọ wípé ẹ ganu kalẹ̀.
Naam. Tó lẹ̀ ganu sọ́dọ̀ òun.
Gbogbo ẹ̀yà gbogbo àfa tó dìde ńjọ́ náà tí gbogbo yín pé káì ọba bùkù káwa àfa ọwọ́ aláàgánu akóná kàlí jáde apá ni aràn kìíní kan yóò wálẹ̀ yóò ṣe gbá yóò ṣàwò tẹ́bọ́lẹ̀ ẹ ganu ni.
Ó lẹ̀ ganu sílé òun.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Tẹ́bọ́lá ọlá ẹ ganu sílé òun ni.
Hayakumullah.
Ẹ wo fìtínà tí àwọn àfa àfira wọn ṣe lérí ọ̀rọ̀ ganu ọ̀ganu.
Ẹ wo èpè táwọn àfa.
Èmi nìkan náà ní ẹ bá yín lọ, ẹ̀yìn sì ní bá yín lọ, ẹ̀yìn ní tẹ̀lé yín lọ.
Hayakumullah.
Torí tí yóò jẹ́ ń tẹ̀lé yín lọ ńjọ́ náà ni mo sọ fún yín wípé aláwọ̀ àfa àti àrùn sáyé àrùn adọ̀tí àrùn ìdọ̀tí ń bẹ lára wa. Àwọn tí ò kéwú wọn wúlò jù wá lọ. Àwọn tí ò kéwú tí wọn lọlé kéwú rárá, wọn wúlò lọ́dọ̀ Ọlọ́run jà wá àfa àtà kéwú lọ.
Hayakumullah.
Àwọn tí ò ké níbẹ̀rù Ọlọ́run jù wá lọ, ẹ lọ ẹ kọ̀nfàmù ẹ̀. Àwọn tí ò kéwú tí wọn mọ nǹkan kan tí wọn mọ fatia, wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run jà wá àfa lọ.
Hayakumullah.
Ní ma wá ní ẹni tọ́lọ̀ ń rán sí inú ìtọ́lẹ̀ ẹ̀gánu ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ padà sọ́fíìsì Ọlọ́run mọ sọ́bẹ̀ àbí ìsọ́bẹ̀ ẹ̀jọ́ náà lọ́hùn.
Ẹ sọ bẹ́ẹ̀
Ẹ gbogbo nkálukú wá jáde, àwọn èèyàn wípé jákùn ọ̀tọ̀ níbi tó ń lọ, níbi àbá ń lọ kọ́ ní ọmọ lọ, yọ wọ̀ ní tẹ̀lé wa, yọ máa sọ tiẹ̀, yọ máa ṣe gbá.
Tẹ̀lé wa.
Èyí tó wá ṣẹlẹ̀ yìí nísìn tara yín lóde yìí.
Naam, ó dábàá hùn.
Gbogbo bẹ́ẹ̀ ti jáde ti olórin ńgbà tọ́lẹ̀ ganu. Ah, èmi wá retí láti àárọ̀ kí n tiẹ̀ rẹ́ nìkan kọ́ wá jáde nínú àwọn àfa kan wá jáde. Èyí ṣe tá àárẹ̀ yẹn àfa kẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa ló délẹ̀ yìí.
Challenge nu.
Mo challenge ẹ̀yin àfa, gbogbo àfọ̀n wá sí ti ń sọ̀rọ̀ lé ní mídíà.
Hayakumullah.
Bọ́ ọba nípò tí ìròde wá sí lóríjọ́ tó bá tó má lòde wá sí jòkónú lé òde ṣé báyìí káyọ̀ rí pọ́n sọ̀rọ̀. Kìí ṣe wá òun lòde wá sí nìkan ká àti sọ̀rọ̀, ayé ti da ayé rọrùn.
Hayakumullah.
Ọgbọ́.
Akramakumullah.
Kọ́lẹ̀ mi sọ, mo sọ fẹ́yàn ọmọ mi pé òun ni à ń lòde kí nísìnyí límìtì ẹ̀. Mo sì rí i sẹ́nu mọ́lúdì tọ́lọ̀ yìí.
Wallahi lazim.
Ọ̀pọ̀lọpọ̀ wá sí ní dọ́wọ́ mi tí mo ní ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ní wá.
Ní rọrùn.
Èyí tá ń ṣe, èyí tá ń ṣe yìí, ń ráyè nara tán. Bẹ́ẹ̀ bá lọ wá sí wọn fún yín ṣẹ́jú ni, wọ́n lè lọ́gbọ̀n ṣẹ́jú ni. Rọ́ìdù ó ti dúró kẹ́ tó pẹ́ sọ̀rọ̀ ẹ ní ń tẹ́ ẹ fẹ́ sọ ẹ ní tì sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti kíyàn tán, rọ́ìdù ó ti dúró kalẹ̀. Nígbà yẹn bá kú ńlẹ̀ yìí tó wá lọ sí odidi Èkó àbọ̀là Àbújá tó wá sọ̀rọ̀ ṣẹ́jú 10 tẹ̀gbọ́n báyìí lọ́wọ́ rẹ̀, ó sì fẹ̀mí wéwu lọ ni.
Hayakumullah.
Káwá jòkó báyìí àríbi nàá tán, òrí bá ti ń na yìí nísìnyí àríbi nàá tán dáadáa. Èyí ṣe táwọn àfa ọ̀ jáde látàárọ̀, ó ti yẹ kẹ́ ẹ jáde kí gbogbo mídíà ó ti kún, kí gbogbo àfa ọ̀ máa sọ̀rọ̀.
Látàlẹ́ àná.
Àwárí wípé kò sí tí ò ní jẹ́ kó jáde kọjá wípé kó wá náà ti tẹ̀rì sínú ìbàjẹ́.
Hayakumullah.
Bá àfa mi báyìí jáde tó báyìí sọ̀rọ̀ wọn kà.
Ó dakọ rẹ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bá àfa mi báyìí sọ̀rọ̀ lérí èyí wọn kà. Pé àfa alágbájá sọ yẹ kẹ́yìn náà dá sọ̀rọ̀ yìí.
Sótọ́ lẹ́nu yín.
Sọ́tọ́ lẹ́nu yín.
Hayakumullah.
Ah.
Àṣírí tó wà mẹ́nu.
Èèyàn lè ganu èèyàn àfa ọha ọbọyọ sáyìí mọ́ ara sí yín ní gbogbo wa, gbogbo àfa jáde.
Kálukú kóbò lérí rédíò, lérí TV.
Àyè bẹ́ẹ̀ kọ́. Ẹ̀hẹ́n, eléyìí wá lọ lè kọlu ẹ̀sìn gan, ó dójú ti Islam, ó dójú ti Alukur'an, ó dójú ti àwọn àfa ìjà àfa, ó sì dójú ti àná Muhammad gan.
Sallallahu alayhi wa sallam.
Ó dójú ti ànábì. Bàbá ní ó dójú ti ànábì yẹn kò dójú ti ànábì, ó dójú ti rẹ̀, irọ́ ni ọ́. Ó dójú ọ̀hún ti ànábì.
Allahu alayhi wa sallam.
Ó dójú ti ànábì.
Sallallahu alayhi wa sallam.
Báwo ni níbo lọ fẹ́ lọ sí pé kò dójú ti ànábì, ó dójú ti rẹ̀? Bàbá yẹn pé ọba dójú ti rẹ̀, ó kọ rẹ̀ ni wọ́n sọ òun nípe láfa.
Masha Allah.
Torí pé al ulama'u warasatul anbiya.
Anbiya.
Kọ́dà gbogbo àwọn ànábì Ọlọ́run ló dójú tì.
La ilaha illallah.
Nígbà tí ọba yìí dọ̀la nísìnyí, àwọn ṣẹ̀ṣẹ̀ wọn ti dìde.
Wọ́n máa ń lo against.
Wọ́n máa lo against gbogbo àfa, wọ́n máa wá yọ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n máa lo against àwọn àfa lẹ́yọ kọ̀ọ̀kan. Òun ló fọwọ́ fà yìí.
Gbogbo àfa pátá àtà àwọn baba tó ti lọ, wọn fẹnu àtẹ́lù wọn. Láwọn baba tí wọn mọ nǹkan kan pa gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, táwọn lo ìjẹ́ àfa àwọn pẹ̀lú dáadáa, níjó lẹ bá rẹ̀ lọ́dọ̀ àwọn mutakọ̀dìmín láwọn àfa ọ̀gbọ́.
Hayakumullah.
Òun mo fi sọ wípé gbogbo àwọn generation tí ń bọ̀ wá, tí wọ́n ń bọ̀ wá, láwọn tí ń bọ̀ wá dàáfà tán bẹ́ẹ̀ ń lé kéwú, àwọn aláyé wọn ti ń bàjẹ́ yìí. Ọmọ alẹ́ kéwú tó wà arábíà ìdádí iPhone kíní bẹ lọ́wọ́ ẹ̀?
13.
13 Pro àbí kílẹ̀ máa pè?
Olójú mẹ́ta.
Olójú mẹ́ta ní bẹ lọ́wọ́ ẹ̀.
Ọmọ mi.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ọmọ kan bẹ́ ń lọlé kéwú, a máa wá dọ̀ mi wá béèrè owó tíra, èmi àti ìyìn máa rí, àmọ́ mo wá dọ̀ mi wá béèrè owó tí máa fún lówó, tó bá lóun ọ̀rà tíra yín fún lówó. Ọgbọ́n àfa yìí mà ń gbọ́ wá di nǹkan bíi ó sì wà ní ọ̀ẹ́sẹ̀ jáde rábíà, ọ wà ní àwọn àtàwùjí.
Àwọn tàwùjí.
Mo bá lọ program, bá pàdé rẹ̀, mo bá bá open and close lọ́wọ́ rẹ̀.
Samsung open and close.
Bẹ́ẹ̀ ni.
1.2 ni báyìí.
Ọ wá kí mi àròkún wọn gbé fún ni. Nígbà tí ń ṣe wá sí dé dáàdì kan lòun náà bá ń de lọ́ bá gbé ₦500 bá gbé jáde ní bá ń ná fún mi. Mo ní ah, last year ọmọ yìí máa wá gbowó tíra lọ́wọ́ mi kó tó jáde rábíà. Mo ní ah, kò sí nǹkan kan kọjá pé léyìí tí èyí bá já sí pé eléyìí ń ja olè, àyè já sí pé eléyìí ń lo nǹkan èèyàn.
Àwọn afọ ológun owó nù.
Àbí ń sógun owó ọmọ eke. Kí ló wá fà á tó fi rí bẹ́ẹ̀? Ẹ̀yin àfa tẹ láwọn ọmọ akéwú tí ń tẹ̀lé yín.
Hayakumullah.
Ẹ̀yin àfa tẹ ní àwọn mùrídí tí ń tẹ̀lé yín.
Masha Allah.
Ẹ̀yin àfa tẹ láwọn ọmọ lẹ́yìn tí ń tẹ̀lé yín, bóyá àwọn tí ń jáná sí fún yín ni, àbáwọn ọmọ tí ń tẹ̀lé yín ni, àá Àbáwọn tí wọ́n gbà fún yín lọ́mọ akéwú tí wọ́n sì ń tẹ̀lé yín, tí wọ́n fi ń ṣe mẹ́ńtọ̀.
Báwọn tán gbà fún yín. Yín ṣe móríṣi dùn wọn.
Báwo láyé wọn rí? Báwo lẹ sáyé wọn sí?
Hayakumullah.
Báwo lẹ àtàdébi wípé àfa tí ọba bá wọn wọnú àgbákò sàmánì yìí tó lóun ọba wọn wá kí àwọn akéwò sì kúrò lẹ́yìn rẹ̀ wá lọ́lẹ̀ bá àfa àti ń lo sàmánì.
Bẹ́ẹ̀ ni bàbá. Wọn lá àfa wo já.
Òun lè máa fi sọ fáwọn akéwò, èyí tí ọba lọ kọ́ máa lọ o, èyí tí ọba lọ kó múra o.
Wẹ́rẹ́wẹ́rẹ́ yìí náà ni.
Ntí mo gbé lọ́wọ́ yìí bí ntí ń gbé bọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ ńjọ́ tí mo ti bẹ̀rẹ̀ nù ni.
Hayakumullah.
Báwọn tí mo gbà lọ́dọ̀ wọn sì ti gbé wẹ́rẹ́wẹ́rẹ́ nù tí wọ́n yìí sọ bẹ́ẹ̀ lèmi náà ọmọ bí n ti ń lò wẹ́rẹ́, ẹni tí ìṣesí mi ọba tí ọba bá láàmú tọ́ba ní í yọ kófò.
Yọ̀ǹde náà hù á máa pàdé rẹ̀.
Mọ yọ̀ǹda rẹ̀, á máa pàdé rẹ̀ wájú ńgbọ́ ọba di gbogbo ńtọ́ dà tán.
Masha Allah.
Àmọ́ gbogbo ńtọ́ bá wò ó lè dà ó tó bẹ́ẹ̀ kọ́ sọ yípo jù wá lọ.
Masha Allah.
Ẹ̀yin wa náà ló sì wà, tọrọ ọmọ lẹ́yìn náà ló sì máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn akéwù ti di wípé wọ́n ń sákò lẹ́yìn àfa, wọ́n láfa àwọn yóò já.
Ó máa ti ń lọ láyé.
Wọ́n láfa ọmọ tí ń lọ láyé. Wọ́n ní kọ́ mọ̀nà tó yá. Kọ́sìm.
Akramakumullah.
Ìrìnrìn ayé yìí ti bà ayé àwọn èèyàn jẹ́. Àwọn àfa onímọ̀ tí wọ́n ń bẹ tí wọ́n ní mímọ̀ bẹ́ẹ̀ pàdé wọn lóde àwọn èèyàn ní dẹ́kun kùndùn rẹ̀.
Àwọn muallimun.
Àwọn muallimun, àwọn muallifun, àwọn mudarrisun, àwọn tí wọ́n kọ tírà, àwọn tí wọ́n gbogbo ayé ọmọ welcome wọn. Ẹ̀rí nǹkan báwọn wọ́n máa àwọn náà máa fún láwọ́ọ̀dù, wọ́n fún àfa mi láwọ́ọ̀dù. Ẹ wo kíní ń gbà wọ́ọ̀dù lára rẹ̀. Àfa mi àní àwọ́ọ̀dù tóun ti gbà, ó ti ẹ̀ ti wá sún àwọ́ọ̀dù tí ń bẹ́ lé nísìn, ó tó 50. Gbogbo 50 àwọ́ọ̀dù yìí, èwo ló jẹ́ ti mímọ̀ ń bẹ? Èwo ló jẹ́ ti tẹ̀sìn ń bẹ?
Masha Allah.
Èwo ló jẹ́ ti wípé ń gbà rí wípé nínú ẹni tó ṣe é ṣaṣáájú rè? Èwo ló jẹ́ bẹ́ẹ̀?
Nínú àwọ́dù.
Nínú àwọ́ọ̀dù. Wọ́n fún ẹ láwọ́ọ̀dù ẹni ọmọ lè jájú, wọ́n fún ẹ láwọ́ọ̀dù ẹni ọmọ jìbìtì lùjù, wọ́n fún ẹ láwọ́ọ̀dù olólùgbòhùn, àfọ olólùgbòhùn. Gbogbo àwọn páàtì tẹ́ni tí wọ́n ń ta olúgbòhùn ni wọ́n fi ń ṣe.
Masha Allah.
Èyí tí wọ́n yẹ gba owó, tí wọ́n yẹ sọ olówó dẹ́dọ́ anilẹ̀, tí wọ́n yẹ sẹ́ni tó ní dẹni tí ò ní, ẹni ó ní owó tí wọ́n yẹ kọ́ńtró rẹ̀ pé gbogbo tó ńlá kàǹtì kó lè dà wá, ọba jì dá wa ní ọlọ́lẹ̀ kó sómi kó kú. Omi wọn fún mi, wọn gbowó lọ́wọ́ mi, wọn fún pọ́ìsì jẹ, wọn fi àìsídì ṣe àṣejẹ fún àsìkú. Àfáà náà wọn sì pè wọn, àfáà náà wọn pera wọn, àfáà láyé pè wọn, àfáà náà sì ni wọn lóòótọ́, torí wọn ké, wọn sì wẹ̀wù ẹ̀, wọ́n sì wá gbádẹ́, wọ́n dé filẹ̀, wọ́n wí láwà ní ẹ̀, wọ́n sì jòkó lóde, gbogbo ayé ọmọ sábà wọn. Gbogbo àwọn obìnrin tí wọn mọ ibi wọn ti rí, òǹkálùkù ọmọ wa ní eléyà ọba sì jọkọ àwọn bóòlù ayé àwọn ọba ti rí. Obìnrin mi ò délé, a sì máa ṣépè lọ́kọ rẹ̀ pé orí nǹkan ebó sí láàfáà nìwọ yìí náà. Àfa alágbájá àpàdé lóde, ẹ bá débi ṣe ń gbé pàṣẹ owó ẹ̀yin wájú kó ẹ̀ ń fa tẹ̀sùbà, obìnrin ó sì mú yóò kó tíra àdàlélù Àti tíra ṣèfí yóò wá kókó wájú ẹ kó tíra èrì ibú kú o.
Sọlọ rẹ̀ yìí ṣe báyìí.
Bọ́lọ̀ ń bá náà yín sẹ́ni ayé tí náà bá dà bí ayé àfa alágbájá.
La ilaha illallah.
Ọgbọ́.
Ayakumullah.
Ẹ wo gbogbo ẹ ṣe wá dàrú, ẹ wá yé ṣe wá dàrú, òun là ń sọ́njò ní. Òun lára la fi ń sọ̀rọ̀, ìlara la fi ń sọ̀rọ̀, òun lọ́wọ́ délẹ̀ yìí.
Ìkànnù yín ló pa ẹ̀hún.
Ọgbọ́.
Ayakumullah bàbá.
Kí ló pé?
Ìkànnù wọn ló pa ẹ̀hún.
Òun lọ́pàá yẹn.
Ló kún yẹn òun. Ló sì ta bàbá, ó yẹ kán tún náà rí àwọn kan ló tà fún. Ó yẹ kán point out to àwọn tó tà yẹn fún.
Kọ́sìm.
Akramakumullah.
Ọ̀rọ̀ àwọn ta, ọ̀rọ̀ àwọn tó ta fún, ọ̀rọ̀ àwọn tí wọ́n ta fún, èyí wọn kàn wá torí wípé ilé ayé tá a wà yìí ti bàjẹ́. Gbogbo èyí tá a wí yìí náà nísìnyí tó bá padà yẹ nígbọ̀n kankan mọ́, ẹ mẹ́nu kó ń bẹ yín o, àmọ́ ká sọ ọ́ torí àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn.
Ayakumullah.
Kí wọ́n wo bí ìgbésí ayé ọ̀kan nù wọn bó ti rí. Lẹ́yìn ọmọ tẹ́ ń kíwú lọ́wọ́, ẹ̀yin lókùn tá a bá sọ̀rọ̀, àwọn tí ń lò ní lọ́wọ́ láwọn àfa àwọn ti bàjẹ́ already, kò látúnṣe.
Kò látúnṣe.
Kò sí àtúnṣe kankan bẹ́ẹ̀, yóò ti máa bàjẹ́ lọ́nu. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Yóò ti máa ṣe kíni?
Yóò ti máa lọ.
Yóò ti máa bàjẹ́ lọ. Inú àṣírátì sáà ni àpẹẹrẹ pálíkì á máa súnmọ́ nánu.
Àfa.
Gbogbo ntó kù tálíkì á máa fìdí òtó nǹkan ma.
Nínú àwọn àfa tó ní, pàápàá jùlọ àwọn tán jẹ́ dáín sọ̀rọ̀sọ̀rọ̀ ó wà sí, àwọn tán máa ń ṣe wà sí, ẹ sáré o, ẹ lé mú o, sún sún ẹ sùn àbí mọ́ sùn, gbogbo orú àwọn yẹn lójú ọ̀nà à ń ṣe wá sí, làwọn náà sì láwọn ṣe wá sí.
Bẹ́ẹ̀ ni.
Táwọn náà fi yẹn contribute sínú Islam.
Umma Islam àwọn náà ní contribution bẹ́ẹ̀.
Àwọn náà dá sí.
Àtorí pé àwọn ni wọ́n sọ fún àwọn eléyìí wípé ẹ má sùn o, ẹ̀yin tẹ́ ń kéwú lọ́wọ́ ẹ má sùn o, ẹ bá ti kéye tán fíìdì kéwú yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, bí ọba ní oòrùn ni o, bọ́ ọba wa rún lọ tọ́ wá lọ tọ́ wá lọ tọ́ ọba wa dé torí gbédè ẹ̀hẹ́n ọ̀yẹ́sẹ̀ wa lọ lè wọ yàrá ẹ̀mí, bọ́ba ń lọ tọ́ wá jẹ́ èèyàn lọ tó rìn lọ tọ́ jẹ èèyàn, torí pé bọ́ọ̀ bá jẹ èèyàn ò ní jẹ èèyàn. Àṣà òun ní ń bẹ lọ́dọ̀ àwọn àfa.
Wọ́n ṣe tẹ̀tí bí kú ọ̀rọ̀.
Tẹ̀tí bí kú ọ̀rọ̀ nìní, bọ́ọ̀ bá jẹ èèyàn ò ní jẹ èèyàn. Òun ni kó wá wọ̀ pé ókè báà bá jẹ èèyàn ní jẹ èèyàn, ẹja máa gbé èèyàn ká máa pa. Bọ́bá wa rí bẹ́ẹ̀, irú àṣà ni òun ní wàá bí wípé ọ wá owó lọ, ọ wá ọlá lọ, ọlá ayé lọ, tó ọba wa ń padà bọ̀ wá, wọ́n á sọ fún ọ wípé ẹ̀mí rẹ ò ní gùn o, ọ ẹsẹ̀ wa lọ bí wọ́n ti ra ẹ̀mí.
Ó yàlé ẹ̀mí.
Ọ wá fẹ́ yìn rẹ wọlé, bàbá fẹ́ yìn rẹ wọlé ẹ̀mí, wọ́n ẹsẹ̀ wa ta ẹ̀mí fún ọ nínú jẹ́yìn àtowó tó rí òun. O ti mọ gbogbo eléyìí kò sí nínú alikitaabu wa sunna, kò sínú ẹ̀. O ti bá wọn ń bẹ ní ọ̀ndà wo.
Àwo ló
Tá a bá tún wá lọ́ndà wo gan, ó ṣeé ṣe ká tún mọ̀ bá ń bẹ̀ káwọn aláwo góòdì náà yẹn pé kò sí nínú ọkọ yídà wọn, kò sí nínú àkídà tàwọn. O ti bá wọn fẹ́ rò pé tún bẹ́ẹ̀ nínú àkídà àwọn tí wọ́n jẹ́ aláwo gan wípé bẹ́ẹ̀ ọba jẹ èèyàn kò ní jẹ èèyàn, èrò pọ̀ wà nú ẹ̀.
Allahu Akbar.
Torí àkídà àwọn àkídà ọ̀daràn ni. Ọ Ọ gbọ́.
Hayyakumullah. Àgbọ́yé bàbá.
O ti wá ńgbọ́ wá rí báwọn tí wọ́n wá sí gbọ́, ẹni ó ní bọ́ ọba jẹ́ èèyàn ò ní jẹ́ èèyàn, ọ̀tọ̀ ni tóun wí, ìwọ́ wá sí gbọ́, ọwá lè sí gbọ́ ni wọ́n bá ń gbé èèyàn lọ́ bá ń pa èèyàn kí ọkọ̀ bá dáa kó o lè béèrè pé kí ni túmẹ̀, wọ́n túmẹ̀ fún ọ.
Bóyá ọ̀tọ̀ làníyàn tó ń fi.
Ọ̀tọ̀ làníyàn tóun fi wí.
Ìwọ́ bá múra.
Wọ́n bá mú ọba ń lé, ọba ń lé, ọba ń sáré lé, ọba ń lé pa èèyàn. Ọ̀gbọ́.
Akramakumullah bàbá.
Àkí gbogbo orú àwọn àkídà jagbajagba yìí, o ti bá wọn, àkídà eré ibú ni, o ti bá wọn, àkìdátán àkìdátún la ya'rifu al-islam, wal-islam min abari.
Allahu akbar.
Wal-islam min abari, wallahu min abari, wan-nabiyyu min abari, wal-ulama min abarihun. Gbogbo àwọn àfa wọn àkídà yìí wọn bọ́ pábọ́sẹ̀ ńbẹ, wọn ní sàkídà Islam, kí ẹ sàkídà àtàwọn. Níbo lẹ́yìn tí wàá rí tí wọ́n fi wọn lọ lè pa èèyàn?
Àkídà sáré o, mọ́dù o, gbẹ́sẹ̀ lé, gbé bọ́dì.
So ayé wọn ti bàjẹ́. Ní béèrè tó béèrè, ó béèrè pé kí lọ́nà àbáyọ?
Kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ẹyọ kan náà ni a sì lè lò.
A lè lò ó.
Ẹyọ kan lọ́nà àbáyọ ẹ̀.
Ẹ sọ fún wa.
A wá lè lò ó, kí ló tà fi nílò? Ọ̀nà àbáyọ rẹ̀ náà ni wípé ká padà àròjú ilallah, ká padà lọ sọ́dọ̀ Ọlọ́run, ọ́fíìsì Ọlọ́run, lẹ́kùn rẹ̀ tán ti tì tán ti tì tún ò sí mọ́, ká padà sọ́fíìsì ẹ̀, ká jókòó, ká máa retí Ọlọ́run. Atayati Allahu bi amrihi. Báwọn afa àtàná ti jòkó tí wọ́n retí Ọlọ́run nù títọ́ Ọlọ́run fi mú dé. Bẹ́ẹ̀ bá lè bá wọn, ẹ bá lè bá wọn lẹ́hà, bá lè bá wọn lọ́rùn mú wa.
Ìyanu Ọlọ́run èṣù.
Wọ́n ní Ọlọ́run sún ń bẹ nínú àwọn àfa àtọ́já sí wípé gbogbo orú nǹkan yìí wọn ò kó sínú ẹ̀. Ọlọ́run fún rẹ̀ ní ṣàánú wọn fún rẹ̀ ń bẹ nínú àwọn àfa bẹ́ẹ̀. Àmọ́ ń tẹ́ fi dá àwọn àfa tí ó jẹ́ pé Ọlọ́run ní ṣàánú wọn. Ah, bàbá wa àlùfáà ńlá ń bẹ ń bẹ, Sheikh Dawud àlùfáà ńlá. Àyìn bí ó jòkó nù pẹ̀lú tẹ̀sùbá ẹ̀. Àfa wa ni mẹ́ńtọ̀ ni ẹni tí èèyàn lè pé èèyàn fẹ́ jọ láyé ní Sheikh Dawud àlùfáà ńlá. Bọ́ ọba ti rí, ó ti rí mọ́lẹ̀ lára ẹ̀, àfa ni. Ọgbọ́.
Hayakumullah.
Àfa onímímọ́ tààrà.
Tẹ̀sùbá
Mọ̀lánà Sheikh Dawud àlùfáà ńlá, onímímọ́ tààrà, ìmọ̀ ń kí mo pè onímímọ́ kí mo pè Tààrà.
Onímọ̀ tààrà. Hafizahullah.
Mímọ́ tààrà.
Tààrà tààrà.
Tó yé Sheikh Adamu lọ́kọ́ wọn.
Rahimahullah.
Wọ́n wá bá tasawufu lọ́wọ́ bàbá tó bí wọn, àlùfáà bàbá wa ẹgbà, bàbá wa àgbàlẹ́hà, bàbá wa Sheikh Abdul Majid almarhum, Ọlọ́run bá wa kẹ́ wọn. Wọ́n bá tasawufu tààrà, tasawufu gidi tí ò ní dọ̀tí nú. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá, tasọ́wúfù tààrà.
Ẹ̀ẹ́, tasawufu tààrà, làṣíyàtàn fiha, làṣíyàtàn fihi, kò sí dàrúdàpọ̀ ńbẹ. Tasawufu gidi wọ́n bá, wọ́n tún wá bá ti Sheikh Adam tí ń jẹ́ àfa wọn, wọ́n wá pa méjèèjì pọ̀ ní Mọ̀lánà Sheikh Dawud ń lò. Òun náà wá mẹ́nitọ̀ bàbá Sheikh Dawud àlùfáà ńlá, wọ́n ń báláǹsì lórí manahaji Sheikh Adam àti ti bàbá tó bí wọn àti tàwọn sálàfù sọ̀lẹ̀hìn láwọn ẹni ire tí wọ́n láwọn fẹ́ jọ wọn. Wọ́n wá ń báláǹsì lórí manahaji wọn, wọ́n ń tọ̀, wọ́n ń tọ̀, wọ́n ń tọ̀ tí wọ́n fi débi wọ́n dé yìí. Gbogbo ohun tí ọ lè yẹn wá kó òun wá kí láyé láyé ń lè fi bẹ̀ wọ́n lé wípé àbòyìn.
Masha Allah.
Èmi tó ti wá mọ̀ wípé Ọlọ́run ní ń fún wọn, kì í ṣe apá àwọn wọn wá ayé, Ọlọ́run ní ń darí ẹ̀ sọ́dọ̀ wọn pé ẹ̀bùn. Ibi tó ti mà ní wípé wọn ò ní ná sí nǹkan kan ju ojú ọ̀nà Ọlọ́run tán wà ní lọ.
Masha Allah.
O lè bá wọn bí wọn ti gbowó jáde, kí wọ́n gbé pásù jáde, kí wọ́n máa ná pásù, kí wọ́n máa lẹ̀ pásù owó.
Bẹ́ẹ̀ni, àbẹ́ máa ru owó kí báyìí.
Àbí kó máa ru owó kí, o ní bá wọn bẹ́ẹ̀. O sì ní bá wọn wípé owó ni wọ́n fi ń ṣe ìjà àfa wọn. Ọ̀gbọ́.
Tẹ̀síkìrù táfà mi ń sàṣà àmọ́ kéwù rẹ̀, owó ni.
Owó ni. So àwọn tí ọgbọ́dọ̀ yìí kọ́ ó jọ̀nù, irú wọn wá ń bẹ bẹ́ẹ̀.
Tọ́lọ́hún ní ṣàánú wọn fún rẹ̀.
Ọlọ́run ní ṣàánú wọn fún rẹ̀. Irú wọn bẹ́ẹ̀ ni baba Alágége tòní, baba Mudirul Markaz.
Hayatahu.
Bẹ́ẹ̀ yẹn ọmọ kéwú tẹ̀ ń bẹ́ ń lé kéwú, bí èyí bá já sí wípé o lè ní ẹ̀yọ́ ọmọ kéwú kéwú lọ́wọ́ ya ẹ̀ rí àwọn ẹ̀ kéwú lé kéwú tọ́ ọ lọ, kò jẹ́ pé bọ́yá níyàn pọ̀ fẹ́ dàbí irú àwọn baba Mudirul Markaz, irú àwọn Sheikh Dawudu Alfa ńlá, kẹ́ pé irú wọn lọ́wọ́, irú Sheikh Adamu Yahaya Alfulani ní Kánò, tọ́já sí wípé ìmọ̀ làwọn, ìmọ̀ ẹ̀sìn yìí làwọn wà áfítà ni wọ́n gbélé jù, ni wọ́n gbọ́lá fún wọn, gbọ́lá fowó. Ọ̀rọ̀ àwọn yìí ń lẹ̀ o torí wọn lọ lé kéwú, torí pé àfa kan náwó yàfùnyàfùn ta, ọba ná owó, wọ́n sọ iye bílíọ̀nù tó ná lẹ́nu yóò ṣe mòlúdì Nìkan ó ṣe bílíọ̀nù, wọ́n bá ná wọn lálà sí owó.
nìkan.
Bẹ́ẹ̀ ni wọ́n bá ná rẹ̀ lójú agbo, tí wọ́n ń láfíìsì ẹ̀ lójú agbo, wọ́n máa tẹ̀wó mọ́lẹ̀. Àwọn yìí wọ́n lọ á kú òǹbí iṣẹ́ fọganáísà ọlọ́ọ̀lọ́ lè kéwú lè kéwú. Kò sí ní tí wọ́n padà gbẹ̀yìn rẹ̀ ju kọ́ máa pààyàn báyìí lọ, torí pé àwọn tó gbé sí mẹ́ńtọ̀, àwọn tó ọlọ́wọ́ fẹ́ jọnu. Babalágége tòní ẹ, ọmọ kéwú tó bá fẹ́ sọ sí ìdí tí ó ṣe ríire kó lè jọ baba Mudirul Markaz. Tó bá ti gbé baba Mudiru sí mẹ́ńtọ̀ rẹ, tó gbé sí sílábọ̀sì rẹ níwájú rẹ báyìí wípé ẹni tí mo fẹ́ lérè, wàláhì làásì mo ò ní rìn bí bàjẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Torí pé bàbá ti ń tọ̀ wọn lọ, gbogbo ẹ̀dá, gbogbo àfa láyé, gbogbo àwọn ọmọ ẹ̀yà wa sálàfí, àwọn alùsùnà tí wọ́n ń bá bàbá wa Mudiru jà ńjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bá wọn jà láyé, kò sí ní tán torí ẹ̀ bá wọn jà jọ̀rọ̀ mímọ̀ lọ.
Ọ̀rọ̀ mímọ̀ nìkan náà ni.
Ẹbí gbogbo ẹbí àwọn ẹ̀yà wa sálàfí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹbí àwọn alùsùnà.
Àwọn gan lè jẹ́rìí sọ́rọ̀.
Ẹbí wọn kún wọn máa jẹ́rìí sí èmi ní sọ yìí, ọmọ bàbá Lágége ní sọ̀rọ̀. Ẹbí gbogbo alùsùnà, ẹbí gbogbo sálàfí wípé kí ni ń fa wọ̀ àìgbọ́ya ẹni yé láàrin àwọn àti bàbá Lágége? Ọ̀rọ̀ mímọ̀ ni, kì í sọ̀rọ̀ ayé.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀rọ̀ ayé kọ́, kì í yẹ kí wọ́n fẹ́ lé wọn kó ń di ayé pé kó ń di ayé eré ayé yìí pọ̀. Òun kọ́, ọ̀rọ̀ mímọ̀ ni kí bàbá Lágége ó sọ̀rọ̀ mà káwọn ó ní kò rí bẹ́ẹ̀, káwọn ó sọ̀rọ̀ mà kí bàbá Lágége ó ní ò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ntọ́fà agbọ́n ntọ́fà agbọ́n mi sí omi òtún náà nù ni. Èyí ń lẹ́yìn èyí ń ò lè bá yí pé ọ̀rọ̀ ayé ni. Tọ́ra àwọn náà mọ̀ wípé bàbá wọn èé ṣe àwọn àfáà tí wọ́n ń lò níyì lọ́wọ́ bí wọ́n ti lò yìí, wọ́n mọ̀ pé bàbá Lágége yàtọ̀ ńbẹ̀.
Àfẹ̀yí tí ọba kò tí ẹ̀ sẹ́yìí tí ò ní lè sọ bẹ́ẹ̀.
Kò sí, wọn ò ní jìtá Ọlọ́run.
Wọn ò ní jìtá Ọlọ́run pé alẹ́ má gba ti bàbá mùdírù o, torí wípé àkídà tí wọ́n yàtọ̀ fún tiwa, a sì sí mọ́náhàjì kan náà, o ti ìtìláfù ń bẹ láàrin wa. Àmọ́ wọn ò ní fi kún wípé inú àfáà ti ń ba ìjà àfáà jẹ́ lójú ọ̀nà ayé nítorí ayé bàbá ò sí ń bẹ̀. Kò ní wọṣọ fáàrí ní bàbá Lágége, wọn ò ní wọṣọ fáàrí, wọn ò ní sọ̀rọ̀ fáàrí. Ẹ̀ rí kí bàbá sọ̀rọ̀ owó rí, ẹ̀ ní rí wọn kún wọn wọṣọ ẹ̀, wọn wọ agbádọ́ ọ̀hún gan, wọn ò ní kó sẹ́sì, wọn ò ní rìn ìdọ̀tí.
Màtíríà gan wọn ní ṣiṣẹ́ sí.
Ó ti máa wọn à ní lọlé olówó lè jòkó mbẹ.
Masha Allah.
Wọn à ní ganu síbi tí ó yẹ kí wọn ganu sí. Wọn dúró láàyè wọn níbi tí àga bàbá wọn tí wọ́n fi wọ́n sí ni wọ́n ò tayọ àga náà, wọ́n ò trespass síbòmíì, kó trespass síbì kan tó ju àyè. Gbogbo nǹkan sì wá bá wọn bẹ. Gbogbo ntọ́lọ̀ wọn wá ń ṣe wọn, àwọn ẹrú Ọlọ́run tí wọ́n rí pélé yíyàtọ̀ nù àfa àsàmánì tòní táwọn èèyàn ti gbá wọn lójú lọ rẹpẹtẹ, wọ́n wá rí i pé ha ẹni ọ̀sẹ̀ kù láàfà ni gbogbo wọn wá ń darí wá láti wá mú un tí ń bẹ lọ́wọ́ wọn wípé afẹ́ fi dájú sọlọ́run. Nǹkan wá ń fi ilẹ̀ wọn, bàbá wa làwọn ọ̀fẹ́ nǹkan kan láyé ayé bàbá mi, gbogbo ntẹ́ bá ṣe ẹ̀ máa ṣe sí àyè. Èyí tí wọ́n ń gbé bíúdì kalẹ̀, èyí tí ó lóun ṣe nǹkan báyìí, èyí tí ó ní kó wá ń ṣe.
Masha Allah.
Ọ̀gbọ́.
Gbọ́ yí bàbá.
So irú àwọn yìí ń kọ́ bàbá Ajukájú àwọn yìí ń bàbá mukadamu àgbà, bàbá wa dáńbọ̀rọ̀ nù ń bẹ̀.
Àlejò àwọn yìí.
Èsì tẹ́yìn ọmọ akéwò lè jọ wọn. Bàbá mukadamu àgbà lérí pé wọ́n ń jí sí Ọlọ́run làdánwò kàn wọ́n, òun làwọn ọ̀tá làwọn pa wọn tọ́lọ̀ ní ètò. Lérí pé wọ́n ń jí sí Ọlọ́run náà làdánwò kàn wọ́n, tòun ti bá dánwò ṣe wá kàn wọ́n òun náà ó ní ìníjòkó nulẹ̀ ẹ̀yà máa gbé mi náà ní sọ ntọ́lọ́run ní sọ láyé ń jẹ́ tọ́lọ́run kí n tó kú mẹ́.
Náà ni wọ́n sì ń jẹ́ bàbá.
Òun wọ́n sì ń jẹ́, wọ́n fún wọn mọ́tò, bàbá ní ọ̀rọ̀ mọ́tò kọ́, ẹ máa fi masínì gbé mi kí. Bí wọ́n ti fi masínì gbé bàbá mọ̀kádàmù àgbà, bàbá dáńbọ̀rọ̀ nù kinu, gbogbo bí òde tí gbogbo àwọn ọlọ́lá ayé wà ńbẹ̀, masínì wọn ègbé wọn wojú àgbò.
Wọ́n sì sọ ọ̀rọ̀.
Wọ́n sì sọ ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5 tí gbogbo ọlọ́lá ayé ò mú tiwọn lọ lé ńbẹ̀. Ẹ̀yin èyí ṣe ju àwọn yìí hùn tí wọ́n fẹ́ ju àwọn, wọ́n fẹ́ ju apààyàn. Bàbá ìmámù àgbà nílọrin, ìwé èsè pọ̀ jọ bàbá wa ìmámù àgbà ńlọrin, èsè pọ̀ jọ wọn. Tọ́já sí wípé alhadhi wàlhadhi haswal mutaqaddimin, àwọn tí wọ́n ń tọ ojú ọ̀nà àwọn ẹni ìṣáájú ní bàbá ìmámù àgbà. Ó lè bá wọn bì kan níbi ìbàjẹ́ kan láyé. Ìjọ wọn ti ń bẹ tí wọ́n ti jẹ ìmáàmù títí dòní, kò sẹ́ni ó mú ẹjọ́ wọn débì kan níbi ìbàjẹ́. Ẹnìkan wọn sì gbọ́rọ̀ pé ẹnìkan wọn gbọ́rọ̀ yìí wọ́n lù ú jìbìtì. Àwọn yìí wọ́n ti ẹ̀ ṣe jálàbí.
Rárá àti rárá, ọ́fíìsì wọn ti tó.
Ọ́fíìsì wọn ti tó wọn kọjá kún tún láwọn ó ṣe jálàbí. Tọ́ba yìí ti rí wọn ó ra pẹ̀rẹ̀ ìbẹ̀rù Ọlọ́run lára wọn sì ní háìbàlà. Bẹ́ẹ̀ bí irú bàbá ìmámù àgbà ńlọrin bá sọ fún olówó kan wípé ṣe báyìí, tọ́ba kàn wọn alábùkù nǹkan ó ṣe ń bẹ̀. Mùjárábù ni tí wọ́n ti ń tá àti rí ni.
Masha Allah.
Bàbá ìmámù Mọ̀lẹ́, ìwé ẹsẹ̀ pọ̀ fẹ́ jọrú àwọn yìí ó ti yé báwọn. Bàbá ìmámù Gàmbàrí, kátó gbé bàbá wa Jánásì tóun tó ń jẹ́ ọ̀dọ́ nú àwọn nínú tọ́lọ̀ tó ṣe lónìí, ọ̀dọ́ ni, àmọ́ ọ̀dọ́ lọ́jẹ́, àmọ́ bàtà wọn ni ṣáájú ló ń tẹ̀lé.
Masha Allah. Ọ́fíìsì wọn yẹn tó wọn.
Ọ́fíìsì yìí wọn tó wọn. Àmọ́ wọ yìí náà lọ fẹ́ jẹ pamsec, ìwọ náà lọ jẹ pam, wọ́n lọ jẹ sẹ́ẹ̀kì, wọ́n lọ jẹ àkántàntì, wọ́n lọ jẹ mẹ́sẹ́njà, wọ́n lọ jẹ gbá, ìwọ ọ̀fẹ́ wọ́n jẹ mùdírù, ó jẹ muhasisu, ó jẹ mùdírù, ó jẹ kàtíbù, Ó jẹ mùdárùsù, ó tún jọ jálàbí.
Ó jẹ́ mùdárísù. Mùálímù, ó tún jẹ́ CEO.
Ó jẹ ọ̀nà tó rà ó tún jọ jálàbí. Àwọn èèyàn ti sọ di pé tá a bá fẹ́ di àfà, kéèyàn ó tó dá àfà lónìí àfi kọ́kọ́ lè wá owó. Àwọn èèyàn dúró tí wọ́n ń sọ fáwọn tá à ń bẹ́ẹ̀, àwọn tí ń bẹ́ẹ̀ pé ẹ máa ń so à ń bọ̀. Àwọn ọmọ kéwù kan bẹ ní ọ pé wọ́n ẹsẹ̀ àwọn ọmọ kéékèèké kan wọ́n ẹsẹ̀ bẹ̀rẹ̀ tó yẹ pé táwọn ń sọ ni wípé ẹ̀yin àfáà tẹ̀ ń lo sàmá ń lọ.
Naam.
Àbá àwọn aláwájá ẹ máa ń so à ń bọ̀. Àwọn máa pé kálukú ẹ máa ń so àwọn náà ń bọ̀ wá báyìí.
Àwọn ará ìfù.
Adé tán ń wá bí ó ṣe pa èèyàn, ń wá ń wólúgbòhun kí, ń lọ ìlú káàkiri bí wọ́n ti mọ nǹkan kèfèrí tó jiná, Ń wá káàkiri. Tó bá wá rí gbogbo ẹ̀ tán, yóò wá fi control owó. Òtí ẹni wọ́n ṣẹ̀ parí lé kéwú tí òjò ọmọ ọdún 2 lọ, yóò wá pàdé pẹ̀lú àfa àti tí ń ṣe dáwà ní 50 years tó ti wà lérí wá sí, wọ́n jọ wá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn lóde. Òun ó tún akọ́ fún lọ́rọ̀ sọ, yóò máa wá ṣe fáàrí, ọfẹ́ ṣe fáàrí ìjà àfa, yóò wá kọ́kọ́ wá owó lọ náà. Tó bá wá owó dé tó rówó, yóò wá fi owó òun control ìjà àfa.
Ọ̀dọ̀ rẹ̀.
Òun náà máa control àwọn àfọ̀n wá sí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Àgbáyé bàbá.
Gbogbo eléyìí lópin ìgbà tírù nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, kọ́sìm, ayé ò lè tò.
Náà.
Eléyìí lẹ ẹsẹ̀ rí ni kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ebi sókà ìbọn kan sókà ń jọ sí kíní kan sókà.
Ah, ọ̀dọ̀ wa náà ni o. Ìlọrin.
Ìbílẹ̀ yìí náà, Ìlọrin náà ni. Omi náà tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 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 lọ bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé pamọ́. Ayé ti, àṣírí ayé ti tú, àṣírí ayé ti tú. Wọ́tọ́ bá fẹ́ kí wọ́n fi ó kọ burúkú pẹ̀lú rẹ̀, àbí kọ́ máa wùwà bú, bọ́ọ̀ bá wùwà bú, wọ́n fi pè é.
Allahu Akbar.
Ní gbogbo àwọn arókèrè bá ń bú lọrin nísìn, tí wọ́n ń bú àwọn àfáà lọrin nísìn, àwọn òsì wá bù ṣé báwọn ebá ọmọ wa ló ṣe ń tó ṣe yìí.
Bàbá.
Òdodo ọ̀rọ̀ máa dàbí nǹkan mi ni ó lè má pè ọ́, àmọ́ sọ.
Túláàsì.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Á sọ ntí ó sì jẹ́ àsọ ni tí àwọn tí ń bọ̀ lẹ́yìn kó lè mú wá sí mẹ́.
Masha Allah.
Ìjà àfa òun lọ́kàn lábùkù yìí. Gbogbo nǹkan bá fẹnu gún nísìnyí pa àwọn àfa nísìnyí, a lè fọ eléyìí. Irú èyí tó tún ṣẹlẹ̀ yìí, ìdọ̀tí yìí nísìnyí, àlè ọ̀yá kí láì fọ àwọn èyí tí ń bẹ ń bẹ tẹ́lẹ̀ àrífọ̀ omi ló tó dé yìí.
Bẹ́ẹ̀ ó bóde kó wọ́n fọ eléyìí, òkò lálẹ̀.
Ń kúnra wọn ni.
Kù tí ó fi fọ́.
Ọba orúkọ bàbá tó bí jẹ́, tí bàbá tó bí tí ń bí dì í bọ̀ wá láyè má yé gbà. Àwọn tí wọ́n ṣe àwọn àjìdádùn wọn tí wọ́n ṣẹ̀ wọ́n lẹ̀, orúkọ tí wọ́n ti ń bí dì í bọ̀ láyè má yé oúnjẹ wọn ti tẹ́lẹ̀ tí wọn ò tí ì lálàá pé wọ́n bí òun.
Bàjẹ́.
Ọba jẹ́ ẹni ọgbà àtọ́ tọ́jẹ́ ní ire, tọ́jẹ́ ni tí ó wá ayé, tó lo ayé rẹ̀ pẹ̀lú súdù, tí ó wáyé kí, tí ó wá nǹkan kan kí, kò wá yìnyín ayé kí, ó fi gbogbo ayé lẹ̀, ó lóun ọ̀fẹ́ ayé Ọlọ́run òun fẹ́, ó sì dúró lédi tàṣáwùfù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tàṣáwùfù ni fáwọn fi lọ lè bá Ọlọ́run. Ọlọ́run ọ̀wá yìnyín ayé kí, òun ọ̀wá dáadáa ayé kí, òun ó dòótọ́ Ọlọ́run ní fa, ó fi lọ lè bá Ọlọ́run, ó sì mú ó kọ tí ń bíwùdí bọ̀, tó bíwùdí fáwọn ọmọ tiẹ̀ táwọn ọmọ rẹ̀ ó lò, ó sì bàjẹ́.
La ilaha illallah. La ilaha illallah.
Níbo làwọn ọmọ wọn fojú sí?
Wallahi lazim. Kù tí wọ́n rí sí báyìí.
Lẹ́ni ọtọ́wọ́ tọ́sàánù rẹ kí wo lè dàáfà, kó lè wúlò fẹ́sìn, ọtọ́ nítorí kó lè wúlò fẹ́sìn ni. Kí ni wọ́n ń fa kọ́sìm?
Na'am.
Kí ni ń fa ọ̀rẹ́ ìkẹ́gbẹ́ ìkọ́ rẹ̀?
Gúrúùpù.
Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń lọlé kéwú, ẹ má mi ń gù, ẹ má belong. Eré ibú ni fún wo àfà. Èwo ní jẹ́ belong nínú jẹ́ àfà? Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹ sọ iṣẹ́ jẹ́ àfà, ẹ wá sọ ojú ọ̀nà jẹ́ àfà tó ṣe àwo. Ẹ sọ di ẹgbẹ́ tí ò dáa lójú ọ̀nà jẹ́ àfà. Àwọn jálàbí náà tó ní gúrùpù. Ṣé gbogbo àwọn àfà àtàná, ibà àwọn àfà àtàná, ibà àwọn tó jálàbí náà ń bẹ nínú wọn, ṣé báyìí ni wọ́n ṣe ni? Táwọn náà ní gúrùpù ni. Ẹ à ní gúrùpù fọwọ́sowọ́pọ̀, ìtẹ̀hádùn jálàbí yìí. Èwo ní jẹ́ ìtẹ̀hádùn jálàbí yìí? Ẹ wà jọ fọwọ́ ẹjọ ẹ wà fọwọ́sowọ́pọ̀, ẹ wà rí gbogbo wọn, wọ́n wà fọ agbádá, wọ́n wà fọ́ sínú agbádá, wọ́n wà jòkó bíbà bí eṣú bí wèrè. Ọ̀dọ̀ wọn ni gbogbo nkálukú ọmọ wa da. Bẹ́lẹ̀ yìí bá dé, wọ́n ń délé kí wọn. Bẹ́lẹ̀ yìí dé, wọ́n ń délé kí wọn. Bẹ́lẹ̀ yìí dé, wọ́n ń délé kí wọn. Wọ́n lọ́dọ̀ wọn láyé ṣẹ́kù sí. Wọ́n làwọn ọlọ́run, àwọn ọlọ́run, àwọn ní bọ́lọ̀ ń sọ̀rọ̀ tí ń gbọ́.
Allahu Akbar.
Gbogbo àfa àti ọba ti lówó, wọ́n ti gbà fáwọn yín wọn, àwọn yín wọn, àwọn yín wọn, Ọlọ́run ọgbà tiwọn kò sì gbọ́ tiwọn nù ni.
Àwọn ọmọ ìyá wa lùsùn náà, ó yẹ káwọn náà bá wa dá sọ̀rọ̀ yìí.
Àwọn ọmọ ìyá wa alùsùn náà ẹ́ wọ́n ń wò wá náà ni.
Ó yẹ kán bá wa dá.
Àwọn sì ń fi wá ṣe yẹ̀yẹ́. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Àwọn ọmọ ìyá wa alùsùn náà wọ́n ń wò wá, wọ́n sì ń fi wá ṣe yẹ̀yẹ́ pé a wí fún yín, ibà ń sọ fún yín pé súnfì tẹ́lẹ̀ ń ṣe ni, ibà lè rí ibú ní bẹ́ẹ̀.
Àwọn òbí táwọn tiẹ̀.
Wọ́n jàre wa àbí wọ́n jàre wa?
Eléyìí ti yẹn jàre wa báyìí.
Tọ́lẹ́ ni awí yìí nísìnyí, àbábá bá bàndí lọ́wọ́ rẹ̀ lórí bàndí lọ́wọ́ yìí, wọ́n ò ní sọ pé tọ́ bàndí lọ́wọ́ rẹ̀ yìí.
Báàlù súnà bá wá jáde tiwa lónìí, wọ́n jáde àbí wọ́n jáde wa tí kì í bá já sí wípé àwọn ọmọ ìyá wa lù súnà yìí àṣejù tí wọ́n ń ṣe tí ń mú wa jà tá a fi dọ̀tá tá a fi bá ń bára wa jà làwọn bàbá àtàná tí wọ́n ṣe wàhálà fẹ́sìn tí wọ́n fara gbolẹ̀ táwọn ò ṣerú wèrè yìí tí wọ́n ọba ayé jẹ́ báyìí tí wọ́n tún ayé ṣe tí wọ́n ró gbogbo lẹ̀ fún wa tí wọ́n dẹ̀ fún wa táwa fi ń rí bí tá a fi ń rí bí rìn bẹ́ẹ̀ tí wọ́n mú Ìsìláàmù wọ gbogbo lẹ̀ Yorùbá tí wọ́n ṣàánú àwọn èèyàn. Àwọn bàbá yìí ni wọ́n wá ń fẹnu gún tí wọ́n ń pè wọ́n ń kèfèrí ńtọ́fàjà wa nù. Tó bá yẹ pé da tàwa àfa sàmánì tòní wọ́n ṣe dà wọ́n ṣe ń fún wa.
Wọ́n kọ́sán wa.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wọ́n kọ́sán wa. Àwọn bàbá tànáà tí wọ́n ń ba tí wọ́n fẹ́ faṣọ yìí wọn ya tí wọ́n fẹ́ pa ọlá wọn rẹ́ èyí wọn là ń jà sí. Ọ̀gbọ́ lẹ́yìn yìí wọ́n á tún jà sọ̀rọ̀ mímọ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá yẹ pé torí bí ìbàjẹ́ ti pọ̀ tó lónìí ọ̀ndà súfí àwa ń súfí ó ń súfí àwa alábá gbogbo ìlú yìí jẹ́. Àwa tá à ń ṣe la ilaha illallah àwa alábàlú yìí jẹ́. Àwọn ń súfí àwa alábàlú yìí jẹ́. Àwa tá à ń kó mùrídìkì àwa alábàlú yìí jẹ́. Àwa tá a gbé tàsọ́wùfù lọ́wọ́ tá a la fẹ́ gbé sí àwọn tàná lọ́wọ́ àwa alábàlú yìí jẹ́.
Lónìí.
Ìlú tí mo wà yìí kú ìwífà gbogbo Nàìjíríà ní sọfà.
Masha Allah.
Àwa alábà Nàìjíríà jẹ́.
Àwọn Súfì tòní.
Ọ̀kan wá ń jáde pé mufti Nàìjíríà nǹkan dá sọ̀rọ̀ yìí mo ní ẹ wò kùnú mufti Nàìjíríà bò mufti Nàìjíríà Haúsá kọ́ ni sọ́gbà Yorùbá ẹ wò nǹkan òun àwọn náà wò nǹkan.
Ayakumullah.
Àlẹ́ mufti Nàìjíríà wọ́n wá dá sí ọ̀rọ̀ tí ń lọ yìí mo ní ó ti gbọ́ sọ Haúsá sí bọ́ bá sọ Haúsá sí yọ̀ dá sí.
Ayakumullah.
Àwọn ń súfí ó ń tàṣọ wúfù àwa alábàlú àbáyé yìí jẹ́.
Akramakumullah.
Tá a bá fẹ́ kí ayé yìí ó lójútùú kó ń tàṣọ́wúfù ẹ dá tàṣọ́wúfù padà sí tàná ẹgbẹ́ aṣọ tàná wọ tàṣọ́wúfù padà báwọn tàná ti ṣe. Ìtàgbé ń tàṣọ́wúfù táwọn bàbá tàná lò ní wípé tọ́lọ́hun ọ̀bá ti mú un wá ibi ọ̀yà máa pa wá ni. Ìtàgbé ń tàṣọ́wúfù nù. Bọ́lọ́hun ọ̀bá ti mú un wá ibi ọ̀yà máa pa wá ni àní fàǹtúláàsì. Ìtàgbé ń tàṣọ́wúfù nù. Àní lùndì. Àwọn Sufi la wá bàlújẹ́, àwa la bayé jẹ́. Bá a bá ń wí pé àwọn alùsùnà wọn abayé jẹ́ wọn kìíní kan ọ̀ǹdà tiwọn ọ̀tọ̀ àmọ́ ọ̀ǹdà bí ayé ti rí ọ̀ǹdà eré ayé à ń sáré ayé kí ó ti bá wọn tàwọn alùsùnà ń tá fi run wọn ni pé wọn wá jẹ́ kọ́ ọmọ ọmọ ìyá rẹ̀ wọn ò jẹ́ kọ́ ọmọ kúnlẹ̀ wọn ní kọ́ ọmọ ọmọ kúnlẹ̀ wọn ní kìíní kan wọn ní kọ́ ọmọ ọmọ ṣe gbá o kìíní kan èyí ń tó rọrùn díẹ̀. Àti bá bọ́ máa sọ àbọ̀ máa wí ni ayé bẹ́ẹ̀ kọ́ eléyìí ẹ̀ ń tà ń pààyàn yìí ń kọ́ ó kọ́ sí mi.
Hayakumullah.
Èyí à ń pààyàn yìí ń kọ́ kí ni wọ́n fẹ́ fi ṣe oògùn?
Oògùn owó.
Oògùn kí ni? Oògùn owó. Kìí ṣe sọ́ra, kìí ṣe oògùn fífọ́, kìí ṣe oògùn rúnrún, kìí ṣe liam. Àbí liam wọn fẹ́ nìyẹn ṣe?
Kò sí.
Kò sí.
Ẹ wá láwọn aṣáájú ló bí.
Àwọn aṣáájú ló bí ni wọ́n bàjẹ́. Àwọn ọmọ ẹ̀yìn náà wàá mọrú àwọn tí wọ́n fẹ́ jọ, gbogbo ẹ ti dàrú.
Àwọn ọmọ ẹ̀yìn rò pé bóyá ọ̀nà yẹn làwọn àfa àwọn ń gbà rówó.
Ẹ wọ́n rò pọ́nà àwọn làwọn àfa ń gbà rówó. Wọ́n pa àwọn àfa ń náwó ń ta yàfùn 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 yà wọ́n bá náwó ń ta. Ọ̀gbọ́ làwọn ọmọ kí wá rí i pé àwọn náà fẹ́ dàbí àwọn àfa yìí làwọn náà ń ba gbogbo nǹkan jẹ́ lọ yìí.
Allahu Akbar.
Ṣe kọ́ sí mu gbọ́ mi yé?
Àgbọ́yé bàbá.
Náà àwọn àgbàlagbà tí wọ́n lọ lánàá.
Rahimahumullah.
Láwọn ẹni Ọlọ́run tí wọ́n lọ táwọn fàlùbáríkà àwọn tọrọ. Orúkọ tí wọ́n bíúdì kalẹ̀ fún Islam àti ọ̀wọ̀ tí wọ́n fi kalẹ̀ fún Islam àtà tó fi jásí wípé àwọn tí èsè mùsùlùmí wọ́n sì ń fi ọ̀wọ̀ fún wọn, wọ́n sì ń pa wọn lé orúkọ ọ̀hún àwa tá à ń lò ní àtibàjẹ́. Ọwọ́ akuta ni ó tún ṣe.
Àgbọ́yé.
Ó kú kíni?
Òkúta ni ó tún ṣe.
Ta ni ó tún ṣe?
Kí láfi fọ́ mọ́?
Kí láfi fọ́ mọ́? Tó bá rí bẹ́ẹ̀, sáré bá ń ka tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí.
Min ashrati sa'a.
Inú àwọn àpẹẹrẹ májẹ̀mú tẹ́ fi máa pálí kìyàmà dé tán.
Qillatul inaya.
Qillatul inaya bid-din. Ìkákòólé kan ẹ̀sìn. Ìkákòólé kan ẹ̀sìn. Àwọn èèyàn ò ní mójú tẹ́sìn mọ́, ẹ̀sìn ò ní kà àwọn èèyàn mọ́. Qala Allahu qala Rasulu ò ní kà àwọn èèyàn mọ́. Ọ̀rọ̀ Ìsìlámù ò ní kan àwọn èèyàn, àwọn èèyàn ò ní bìkítà Ìsìlámù.
Ntí wọn bìkítà ni pé Islam ó bàjẹ́ kò bá bàjẹ́, káyé wọn sáà má ti bàjẹ́. Wọ́n mọ̀ wípé ntí Islam bá ti bàjẹ́, ayé rẹ ló bàjẹ́ hùn.
Masha Allah. Islam bá ti wó,
ayé rẹ lówó ni. Kò sówó tẹ̀yìn àfa lè gbé jáde kẹ́ ẹ̀ náà nísìnyí tí wọ́n sọ ni pé ẹ̀ eléré ibú ọwọ́ ara wọn kan lọ́pàá yẹn ń jóni tó gé yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ilé owó tán wá náà nù ni. Ẹ̀yin ọ̀dà ẹ̀yin tẹ́ ẹ kówó ọ̀hún náà yẹn àfa tẹ́ ẹ lẹ́ lówó ọ̀hún náà tẹ́ fẹ́ máa bà náà rẹ̀ ń ta bẹ́ẹ̀ ń bà náà rẹ̀ ń ta, wọ́n ṣe pèlè yín náà ni tọ́ra ara yín kan ló ti pààyàn nísìn. Ọ gbọ́.
Àgbọ́yé bàbá, bàbá kan bẹ ṣe wá sínú weekend yìí di next week pé sáré o lè mú o. Wọ́n sẹ́ ìpele báyìí, wọ́n sẹ́ ìpele.
Ọ sàgbákò. Ó ti yé báwọn.
Qillatul inaya.
Ká má ka kó lè kẹ́sìn.
Wa ikibalu nasi ala dunya.
Ká wá darí àwọn èèyàn síbi ayé, ká máa sọ̀rọ̀ ayé, ká dé wá sí, ká máa sọ̀rọ̀ alikiyama, ká máa sọ̀rọ̀ Ọlọ́run, ká máa sọ̀rọ̀ ayé, ká máa sọ̀rọ̀ owó, ká máa sọ̀rọ̀ dúkìá.
Má kà á yà.
Káàfà òde kó ní owó wọ́ọ̀tì mi ni.
Ṣe dúró yìí. 2 million ló gbé.
2 million ọmọ wọ́ọ̀tì yìí, yóò sì ka, yóò ka aago, yóò ka bàtà, yóò ka gbogbo ẹ̀, yóò tún wá ka iye tó ṣe irùngbọ̀n ẹ̀, tó dírẹ́sì ẹ̀. Kẹ́ni tó jẹ́ àfa kó sì lọ kílọ̀bù kọ́sìm, kó sì lè ra wáìnì 1.5 million.
Ẹyọ kan.
O àfa nífa bẹ́ẹ̀ bá bá tọ́ mi pínpín wọ́n dákọ̀ ẹ̀.
Ẹ dákun, ẹ dákun, ẹ má dákun, ẹ dákun, torí Ọlọ́run, ẹ dákun, ẹ má dákun ẹ.
Ó sì ra wáìnì.
Ẹ má dákun ẹ bàbá, Ọlọ́run ti bò ó láti rí.
Ọ̀wá ń tú sérí ọmọ tí ń ṣe bẹ́ẹ̀ de.
Ó ti gbọ́ báyìí, ẹ má dákun, ẹ dákun.
Ọlọ́gbé ọmọ tí ń ṣe bẹ́ẹ̀ de jáde, ọ̀wá lè ra wáìnì 1.5 ẹyọ kan 1.5 million, ọ̀wá ń tú sérí ọmọ ní bẹ́ẹ̀ de. Àfa sì ni ọ, eléyìí ibú ni wọ̀nyí, èyí sàfà.
Ọmọ tó tú sérí ẹ, ọlọ́jọ́ sọdún mi.
Èyí sàfà.
Wọ́n pawọ́ Ọlọ́run lè ná fésù.
Òun lè na fún èṣù. Àwọn àfa kan bẹ́ẹ̀ wọn kí ni sìn, wọ́n bá dalẹ̀ Friday ní sìn, club wọn ti bá wọn aláwọn lè mú client, ó lè mú client, ó lè mú àgbákò tí ó sọ ọmọ rẹ àti ríbú tí ó sì ọ ní club.
Bẹ́ẹ̀ ni bàbá, àwọn àfẹ́ ẹlẹ́gbẹ́ náà bẹ́ẹ̀.
Àwọn àfa ẹ club yẹn.
Ẹgbẹ́ làwọn àwọn ìyá mọ́.
Káàfà ò tún máa ṣe olóṣó.
Àwọn àfẹ́ ẹlẹ́gbẹ́.
Àwọn ṣúgà màmí ń gbé ìwọ àfa, wọ́n wá ń gbé ọ kí ó níbi bẹ́ẹ̀sì tẹ́ ń jòkó sí táwọn ṣúgà màmí ọ̀ wá gbé yín.
Wọ́n tún gbé ẹlòmíì outside Nigeria, olóṣó ló lè ṣe lọ́hùn, kì í pé tí Ọlọ́run ló jẹ́ lọ.
Kí ló pé?
Outside Nigeria.
Kí wọ́n sì gbé àfa lọ kó ń lé.
Outside Nigeria.
Ó fi ìyàwó lẹ̀, ọ̀fọ̀mọ́ lẹ̀, wọ́n wá gbé ọ kó ń lé lọ outside Nigeria, òun lè so olóṣó.
Iṣẹ́ Ọlọ́run kọ́ ló bá lọ.
Ọ̀gbọ́ bọ́ bá wá darí kí ló wí, ọ lẹ̀ ṣe dáwà lọ.
Tó bá kú sọ̀hún kọ́.
Bọ́ bá kú sọ̀hún kí ló pè? Ikú sẹ́yìn ló pè. Wọ́n gbé àfa, wọ́n gbé ọ lọ Dubai, wọ́n invite ẹ wá Dubai, kọ́ wá lo odidi ọ̀sẹ̀ kan. Ó di ọ̀sẹ̀ kan àwọn kọ̀ wá sípò ń tìláwà Kùránì, ntọ́ka máa ṣe ni pé ìbásùn nìkan wọ́n kàn máa ṣe.
Odidi àfa àti jíṣẹ́ Ọlọ́run.
Tó bá sì ń lọlé, wọ́n sì kówó sí ọ lọ́wọ́, ọ wàá darí, ó ní ara ń tọ́lọ́run ṣe bí dáwà tẹ lọ rè. Ṣé dáwà nìyún? Gbogbo eléyìí náà lọ ba ayé jẹ́, gbogbo ẹ̀ làwọn ọmọ tí ń kéwó lọ́wọ́ yìí ti mà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo ẹ̀ làwọn náà fẹ́ máa ṣe.
Ẹ̀yin lọ rò pé ó káàsì, ó káàsì o.
Ọkàsì.
Ó káàsì o. La ilaha illallah.
Èso àbá.
وعدم العناية بأمر الدين.
A ní ka ọ̀rọ̀ ẹ̀sìn kúmá.
كل هذا من أشراطها.
Gbogbo eléyìí tó bá ti dé alikiyama dénú.
ومن دلائل قربها.
Ń tá fi mà kó ti súnmọ́ gan pálíkìyama súnmọ́.
قلة العلم.
Ìmà òní tó nǹkan mọ́, àwọn èèyàn ní wá mímà tó nǹkan mọ́.
وكثرة الجهل.
Àyìnmàkan ní ọ̀wá pọ̀, àwọn aláìmàkan ní ọ̀wá bọ́ sí fìdí, àwọn onímọ̀ ó jòkó, wọn ò ní pè wọ́n. Àwọn aláìmàkan ní ọ̀wá bọ́ sí fìdí, aláìmàkan wà lóhùn ní wàásí mẹ́fà. Ọ̀gbọ́ wáàsí mẹ́fà tó wá yóò lọ wáàsí mẹ́fà lójúmọ́, tó bá gba báyìí alákọ̀ọ́kọ́. Mo kí ẹ̀yin àfa tẹ́ ń bùgà, mo dẹ̀ kí ẹ̀yin tẹ́ ń nàgà, mo dẹ̀ kí gbogbo wọn náà tó ń bàgà ẹ̀wọ̀n kan gbogbo yẹn ẹ sọ̀rọ̀ akẹ́ má bàa wàgà. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ọ̀yà kóhun náà ó tún tó wí, wọ́n parí wáàsí kanu, yóò tún lọ Mufti Jackman, Mufti Jackman yóò tún lọ wáàsí míì. Tó bá débẹ̀, àánú wáàsí tí mo ti ń bọ̀ nísìn.
Mo já wọn tán bẹ́ẹ̀ ni.
Wọ́n já wọn tán bẹ́ẹ̀ ni. Àfọ olóde wọ́n gan fún rẹ̀. Ìwé odò, ọ̀nà tí ìwé odò yẹn, ìwé odò yẹn, ọ̀nà tí ìwé odò yẹn. Eré ibú ló ń lè wẹ̀ lódò. Wọ́n àfà tó ń lè wẹ̀wẹ̀ odò, eré ibú ló ń bá kí. Sáà nẹ́bí wẹ̀wẹ̀ odò, sáwọn ṣe ká Ádámù wẹ̀wẹ̀ odò, sáwọn abákamọ́ wẹ̀wẹ̀ odò, ó dó tọ́lọ́hún ni. Bọ́ ọba dó tọ́lọ́hún, ètò òtún wá ń lè wẹ̀ lódò, àwọn sọ́jà tún wá mú ọ.
Ló jẹ́ inú òjò, kódò gbé ọ lọ.
Kómi wá gbé ọ lọ.
Ọkúkú omi nu.
Gbogbo eré ibú yìí náà la fi òun la fi ń kó bá àwọn ọmọ tí ń bọ̀ tọ́ra àwọn ọmọ akéwúrí pé wàá fà àwọn wẹ̀ lódò, wọ́n lè wẹ̀, wọ́n lè wẹ̀ lódò.
Allahu Akbar. Qillatul ilmi àfà yìí.
Onínú mbọ àfa onínú ilé ẹ tún fi bẹtírùmù sí tọ́wọ́ ẹ̀ tó sáwà tó sinmi sẹ́ni tó ṣe gbogbo ẹ̀, wọ́n ń kọ́ sí àti gàngàn, wọ́n ń kó aṣọ kan nínú mọ́tò, wọ́n lè wẹ̀ lódò. Ó wá di wípé gbogbo àwọn odò nísìnyí wọ́n wá ń fa àwọn sọ́jà síbẹ̀.
Allahu Akbar.
Nígbà àwọn afáwọn tó fẹ́ẹ́ dé o, gbogbo orú eré ibú yìí ẹjẹ́ á padà ń bẹ̀. Bọ́ bá sì wù ọ jáde lọ́la takò mí, kọ́ wá wo àgbákò tó ṣe, kọ́ wo àgbákò tó ṣe.
Ọ̀sàgbákò.
Aa, ó ṣe gbà jáde lọ́la takò mí, ó wá púrúfù wé odò fún mi.
Má di sí rẹ̀.
Bọ́ ọba máa bí wọn mímọ́ rẹ bá ju tèmi lọ, wá púrúfù ẹ̀ fún mi ìwé odò.
Páàtì èèyàn wá púrúfù ẹ̀ mẹ́rin ẹ̀
wá púrúfù bá ti èèyàn, wá púrúfù èyí tó ń fọ tí lò, púrúfù ẹ̀. Gbogbo eléyìí kò sẹ́rí fún un. Ẹlòmíín lọ òde tó ń gbọ́ tí lọ wá sí, yóò wá kó agbádá fáwọn ọmọ akéwú, ìwọ̀n ń bọ́lẹ̀ nínú ọkọ̀, àwọn ọmọ akéwú ọmọ wa wo agbádá fún àfa. Ọmọ ọdún mélòó ni ọ́?
Òun ló fà tẹ́ fi sọ fún tábà ti lọ́wọ́ àti alẹ́, ẹ mọ jòkó lẹ́yìn mi.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ́ fi fòfin.
Wọ́n bá àwọn lọ́wọ́ àti alẹ́, ẹ̀yin mi lẹ́jọ́ kó.
Ẹ̀yin mi lẹ́yìn báyìí. Táwa náwó pé àbá táyé ṣe omi rèé.
Omi rèé.
Mọ́wùsì ni.
Èyí bá ti náwó ẹ̀ gbà á wo ohun tó gbé lọ́wọ́, tó bá yẹ pé kí ni ẹ là ń ké òun lérí, tó wàá rọ wọ́n wàá mísì omi àti kíní pọ̀.
Ó máa dálẹ̀ kọjá bí wá sí.
Wọ́n máa dálẹ̀ kọjá. Àwọn àfọwà mùmùkúmu kó tó lọ bí wàá sí kó tó lọ mùlúdì ẹ ti mùmùkúmu ẹ wá nígbà náà àwọn alùsùn náà wàhálà wọn pọ̀ ẹ kìíní kan ńjọ àwọn ńjọ wọn bẹ̀rẹ̀ fún yín, ta ló ń tọ̀ ń nu yín tó tó bẹ̀ láti hàtá láti kojú wọn bí ìbá ṣe babalágége? Babalágége ẹ̀yin kí wọ́n sì ń gbèjà àwọn bàbá àtàná ni wọn fẹ́ pọ́ fasọ wọn ya, kìí sẹ́yìn wèrè yìí.
Ẹ̀yin ológun owó kọ́.
Kí n jùlẹ̀.
Àgàràmọ̀ kò mọ̀ làfà yìí kí látùlì
Èmi ń bọ̀, èmi rò pé báyìí kí mo mú lọ́wọ́ ni. Kí n lẹ́kọ̀ọ́ sí.
Kí látùlì bàbá yìí.
ومن دلائل قربها قلة العلم
Ìmọ̀ ó kéré wọn ni àwọn èèyàn ní wà màmá.
وكثرة الجهل.
Àyìnbá bàbá wa sọ̀rọ̀ mi ma wèrè. Eré ẹlòmíì tiẹ̀ ti dàrú, èmi ń sọ̀rọ̀ mọ̀ wọ́n náà wá jáde ńjọ́ kejì. Kéwù wo ló yí ọ kí lọ mà?
Níta ń sọ gan ọ̀gbọ́ yé.
Kí ni tá ń sọ tó yí ọ? Mi ò sọ̀rọ̀ ojú musu 16 ń sọ̀rọ̀ ewé ewé kíní kan ẹ̀yìn lólobé so kọ̀bá so wájú kọ́ má so lẹ́yìn mà. Ṣé èyí ń ní ọ̀rọ̀ mímọ̀ tá à ń rán àbí tá à ń sọ ni?
Problem olóbèrè.
Taba sọ̀rọ̀ ma wọn náà abẹ́ jáde, wọn náà bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ pé ha àwọn àyàgbọ́n àwọn ẹ̀yìn tán wí ni kò rí bẹ́ẹ̀. Kí ló fi wọn pé ò rí bẹ́ẹ̀? Ṣé torí ìmọ̀ yìí ni wọ́n fi kéwú ni?
Allahu Akbar.
Ìbọn kàfẹ́ kó yí pé jákèmá sọ̀rọ̀ wọn ni wọn náà fún lésì. Yóò tún wá bí àwọn mi, àwọn mi yóò tún wá pọn àwọn mi pé ọ̀rọ̀ tí wọ́n sọ, ṣé bàbá òwò mo lè mi ti gbọ́, ṣé mi ń lo fóònù ni?
Òun ló sọ̀rọ̀ tó tún wá sẹ́ndì líìkì fúnra ẹ̀ pé àfa ẹ lè wá sí i.
Ṣé mi ń lo fóònù ni?
قلة العلم
Eré yóò dáa.
N sọ àfàjáde.
وكثرة الجهل وهذا وقع منذ زمن طويل.
Gbogbo eléyìí ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, àyìnbá tí ó ti gbalẹ̀, ìmọ̀ ti lọ lè sinmi, ìmọ̀ orí kòró de jásímá.
Téèyàn bá dé wá sí tó bá dá ọ̀rọ̀ mọ́lẹ̀ nísìnyí.
Ọlọ́dàrúlé olúmu kò lè wọ àwọn àgbákò mà, kò lè wọ àwọn àfà.
Àwọn ọmọ tó yanjú.
Kọ́ lọ òkè Agodi yà yìí, kò lè wọ àwọn àgbákò ẹlòmíì nínú àwọn àfà òkè Agodi, àfà Abdulgafari àgànná bẹ́ẹ̀ bóun bá jòkó báyìí tó o bá ń wò tó rò pé ń wo nǹkan ó ti bá wọn ìmọ̀ níran lọ. Bẹ́ẹ̀ làwọn àmì bẹ́ẹ̀ làwọn àfa, àwọn àfa pọ̀ mbẹ́. Ọ̀ọ́lọ́ Haruna Rasheed kò lè wọ àwọn àmà, ọ̀ọ́lọ́ Nahadọ̀
Masha Allah.
kò lè wọ àwọn àfa, ọ̀ọ́lọ́dọ̀ bàbá Sheikh Isaac bàbá ọyẹ kò lè wọ àwọn àmà.
Ẹ padà sí mímọ́.
Ọ̀ọ́lọ́dọ̀ bàbá Ọ̀ọ́lọ́dọ̀ bàbá Sehu Sọ́ọ̀lù Lábàtà, ọ̀ọ́lọ́ gama Misibawu gama kò lè wọ àwọn àmà. Kọ́ wa padà sọ́dọ̀ bàbá wa Alájí àgbà ní Sùmùrà, kọ́ lọ wo ìmà, kò lè wọ àwọn àfa ńbẹ. Wọ́dọ̀ bàbá wa àgbáyé lè wọ àwọn àfa ńbẹ, kọ́ wà mídìí wọn àwọn àfa.
Alásàjẹ ni wọ́n, ẹni tó ráyé sáré.
Alásàjẹ gbogbo wọn, wọn aráyé sá gbogbo àwọn yìí, wọn ò lè bá wọn bí eré ibú yìí. Ìmọ̀ làwọn jòkó tì ibi àwọn nǹkan ṣẹ́kù sínú. Àmọ́ eré ibú ń bọ̀, eré ibú à ń lẹ́nu bébébébé lóde, à ń lẹ́nu àwọn ń gbá máìkì mú, òun náà ń du máìkì. Ẹ sọ̀rọ̀ ṣẹ́jú 5, yóò wá wúyù kú yìí, yóò sì ba gbogbo nǹkan, yóò ba gbogbo ẹ̀jẹ̀ wúyù kú yìí, yóò ju máìkì lẹ̀, yóò sì délé, yóò kí àwọn ìyàwó rẹ̀ pé kúlé aláwọn darí wá sí.
La ilaha illallah.
Yóò tún wá gbé status, ìwíkúwí ló wí, ó tún wá gbé status. Sáwọn èèyàn náà sẹ́rí, àwọn èèyàn náà sì kú, sáwọn òpònú èèyàn náà sì pọ̀ láyé. Àwọn yóò wá ní ọlọ́run jáwa náà ọjọ́ yín o, ọjọ́ eré ibú ni ọ́. Irú àwọn yóò lè yẹn jọ.
Aláìláàzí bàbá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò dodo ni, àmọ́ kan.
Ó lè kàn.
Ó kan bàbá.
Ó sì lè ya, àmọ́ kálukú ó mú bẹ́ẹ̀ kó mú wá sí bẹ́ẹ̀, kémi náà mú bẹ́ẹ̀, gbogbo wa náà lọ́jọ́ bá wíkẹ́ sẹ́yìn nìkan, èmi náà kó sínú yín.
Àmọ́ tá a bá ń bá báyìí lọ, àwọn ọmọ
Tá a bá ń bá a ti ń bá a lọ yìí, Àwọn ọmọ akéwú tí ń bọ̀ lọ́la, èpè kọ́dà yìí tó bá ti kú nù àwọn àfáà tí ń lò ní lọ́wọ́, àwọn ọmọ akéwú sì máa ṣépè lé pé kò ní da fún wọn lọ́hùn.
àwọn àfáà mi o.
Bá a ti ń ṣàdúrà fáwọn àfáà àtàná, ọkọ̀ ọmọ tí ń bọ̀ lẹ́yìn tí ó ṣàdúrà fáwa, ó kè yìí tí ń bọ̀ lẹ́yìn. Ẹlòmíì ó ṣe mòlúdì, yóò wá lè kó àwọn ọ̀mùtí, àwọn àfáà tó ti mú kú mu, yóò wá kó wọn sérí àga wájú. Àfọwọ́n àti tí wọ́n á pè wọ́n wá jókòó, wọ́n àfọwọ́n àti wọ́n wá gẹ́gẹ́ bí àgùntàn láàrin gbogbo àwọn wèrè tó kó síbẹ̀. Àfọwọ́n àti wọ́n máa wò pé irú òde àgbákò ló ń wáyìí.
Allahu Akbar.
Ẹlòmíì ó wà lójú àwọn yóò sì sọ̀tì kalẹ̀ báyìí, yóò ṣe ni yóò máa wá sẹ́ẹ̀gùn nínú òtútù pẹ̀lú mukumu.
Táwa ń kákó, táwọn wọ swẹ́tà, wọ́n máa lagun.
Sẹ́ni gbogbo eléyìí tẹ wá tá a bá ti tún àárín yìí ṣe, ó ti yé báwọn ayé ò lè rójú. Tọ́ra wa àfa àgàn lọ́lọ́ ní àwa tún ayé ṣe, àwa làbàjẹ́ yìí.
Ìlọrin lẹ ti bẹ̀rẹ̀, ṣé Ìlọrin nìkan nírú nǹkan báyìí wá? Ìlọrin lẹ́yìn ti ṣẹlẹ̀, Ìlọrin sókà ọjọ́ sí wá, ṣé Ìlọrin nìkan lírú tẹ̀sọ̀ yìí wà ní?
Àwọn tí ń ṣe yìí ń lọ ní ọmọ àlè lọ nínú èso èso ọmọ èso ọmọ àlọ́ ní gidi. Ọmọ àlọ́ náà ni wọ́n wò, àmọ́ ọmọ àlè lọ ni wọ́n pè wọ́n. Eléri ibú fakọ́ sí mùmí.
Àgbọ́yé bàbá.
Eléri ibú ọmọ àlọ́ ní níṣe yìí ń kọ̀ọ̀nà tí ń tá àfa àlímì gbé wa njọ́ ànjọ́ ṣé àlímì ń bọ̀ wá. Alukurani ìlàjì wọn ní ṣé àlímì bá lọ́wọ́ àwọn àfa, ó sì fi ìlàjì kún ojú didi, ṣé àpé èèyàn bẹ́ẹ̀ ni?
Ṣẹ́jẹ́ èèyàn bẹ́ẹ̀.
Ṣẹ́jì èèyàn bẹ́ẹ̀. Gbogbo ń tẹ́rí tí ń ṣẹlẹ̀ yìí, bàbá ọba àlú Ìlọrin ń bà wọ́n nú jẹ́.
Àwọn àfa
Gbogbo àwọn kánsùlù ulama inú bàjẹ́ wọn wà, inú bànújẹ́ wọn wà, gbogbo àwọn àhímà ń bẹ nínú bànújẹ́.
Gbogbo àwọn
Kò ní dùn máa wọn tó lórúkọ tí wọ́n bíúdì kalẹ̀ tí ṣe látàyè ṣe kàlímì ó fi dòní tí wọ́n bíúdì kalẹ̀ táwọn bàbá yìí sì mẹ̀ntẹ́nì ẹ̀. Àwọn èèyàn ọmọ kéékèèké yìí ẹ̀ sì dé, ẹ̀ sì bórúkọ, ẹ̀ sì fẹ́ ẹ fẹ́ lálàsí ọkọ̀ náà. Ẹ wá jí wọ́n máa sọ Ìlọrin lóko tí ọ̀jẹ́ ẹ mú kọ́ tán máa pè lọ níjọ́ ní home of peace, ìlú àlàáfíà. Àlàáfíà àwọn ni òsínmọ̀ yìí wà nílùú tó ó tó báyìí kò léegun. Ẹ bá gbọ́ tí kìláàsì kọ pé kò ségun ní Ìlọrin, kò sí kíní kan léegun wa, kò sóró ní Ìlọrin nígbà wọn bá kọ yín bóun ò ṣe wá ní wípé àdá ń bẹ ńlọ tí wọ́n ń pààyàn. Àbí kí gbogbo ọlá tún ṣe, àbí káwọn àgbàlagbà má sùn.
Níta fi lè gbáyé gbádùn nù.
Àbí lè gbáyé gbádùn nù, àbí káwọn àgbàlagbà má sùn, àbí káwọn àgbàlagbà má sùn. Òun ní sìn ló ń kálukú dákẹ́ yìí nísìn. Bá àfa kan bá wá sọ̀rọ̀ mímọ́, gbogbo wọn kò bò. Bẹ́ẹ̀ nìkan bá wá bú àwọn àfa tọ́ta sáwọn àfa àti èso mímọ́, gbogbo àfa wa jáde wì, òun lẹ̀ jáde sí yìí ni.
Ó bàbá.
Òun kálukú wa dákẹ́.
Ọ̀rọ̀ ẹnìkan wọ lókè wọ́n sálẹ̀, wọ́n ní ò lọ ikú ilé wí, ìmáàmù Kúfà kíní wí báyìí.
Mẹ́rin báyìí.
Nígbà ọ̀rọ̀ àwọn àfa ganu wọn ṣe kíni, wọn wá ganu sí Kálukú wá bóde, àtàfọ́ òkèrè àtàfọ́ Ìkànnì yín ló pààyàn, ló kún yàn, ló kún gẹ́fúrẹ́ndì rẹ̀ yìí, gbogbo yín ni ẹ bóde, ẹ sọ̀rọ̀ lérí ẹ.
Gbogbo kálukú jáde. Eléyìí ló wá ṣẹlẹ̀ yìí nísìn, ààrẹ nìkan jáde. Ọgbọ́.
Akramakumullah.
Wọ́n ìtún kọ́ bẹ́ẹ̀ pa àfa àtọ́lá ń bá wí tún kọ́.
Bóyá.
Ntọ́ba wa kàn pẹ̀lú èyí tá à ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ tí ń sọ lájọ yìí, ń tí ń sọ̀rọ̀ lélẹ́rìí ni. Ntọ́ba wa kàn ẹni tí wọ́n ń pé àfa àwọn ìwọ tó jẹ́ lérí bú ọmọ kéwú tí èso ọmọ kéwú re tó láwọn là ń bá wí, ntọ́ba wa kàn sọ́nbi eléyìí.
Tún wọ eléyìí lè bá fa rẹ̀.
Ṣé ta adakọ̀ àfa rẹ̀?
Wọ́n kí wàá fa rẹ̀ ló pa yẹn.
Àbádásí ọ.
Ayakumullah.
Ẹ wàá sọ̀rọ̀ ẹlẹ́mìí wọn akọ pé àfa alágbájá ní ń bá wí, ńbo la ti sọ pàfà alágbájá, ńbo bó ń tà ń sọ nísìnyí, ńbo la dá àfa alágbájá rẹ̀.
Aláfà jẹ́nẹ́rálì ẹ̀ ń bà wá lójú jẹ́. Akramakumullah.
Ẹ jẹ́ ń sọ kalẹ̀ kára fa rẹ̀.
Torí àsìkò wa.
Ìdájọ́ èyí wọn kan àwa, àmọ́ ntí ń bà wá nú jẹ́ jù ní wípé orúkọ àfa ọ̀gbọ́ àti máa wá rìn kí nísìn ń bà wá lẹ́rù.
Ah bàbá, èèyàn gbọ́dọ̀ pè yẹn pé àdúrà tẹ́lá ṣe ń jó ní báyìí nísìnyí, àdúrà wọn ti káńsù báyìí.
Ń bà yẹn lẹ́rù.
Àdúrà tẹ́lá báyìí.
Kọ́ wá jáde kó ní kọ́ wá àfa bá àfa kan jáde lọ́la ní tó lọ́wọ́ fún mi pé àwa tó àjá àfa bàbá pàṣẹ fọlọ́hún, ọlọ́run ọmọ gbọ́ kọ́ra bá ní ọ̀rọ̀ jù. Ẹni tí ọkọ̀ jáde tì í lẹ́ni tí èsà ẹni tí èsè mùsùlùmí.
Aláìláàzí.
يا من يريد بأن يكون
Yóò dà fún ọ ìṣẹ́jú 5 péré. Ya man yuridu bí an yakuna muqaddama. Àwọn ọmọ kéwú lè yí, ẹ̀yin ọmọ tẹ́ ń kéwú lọ́wọ́, ẹ̀yin ọmọ fẹ́ bá sọ̀rọ̀, ẹ má jọ èyí tọ́pa yàn.
Ẹ má jọ òun náà bárú ẹ̀ lọ́wọ́ àwọn tó bí Ọyọ́ màlì, kò bárú ẹ̀ lọ́wọ́ àwọn tó kọ́, kò bárú ẹ̀ lọ́wọ́ Ìlọrin, kò bárú ẹ̀ lọ́wọ́ àwọn àfa Ìlọrin. Àwọn àfa Ìlọrin ẹ ṣe bẹ́ẹ̀.
Masha Allah, ẹ ṣeun bàbá.
Ń bọ̀.
Àwọn àfáà lọ ní èsà pààyàn.
Ìwọ tó bá sọ̀rọ̀ Ìlọrin, tó sọ̀rọ̀ àwọn àfa lọ, tó sì àtàkì wọn, níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀. Àwọn àfa Ìlọrin ẹ ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ àlẹ́ nínú ọmọ Ìlọrin làwọn eléyìí ń.
Àwọn àfáà lọ ní èso ológun owó.
Wọ́n ẹ ṣe bẹ́ẹ̀.
Masha Allah. Àwọn àfáà lọ ní èsà àfáà tí ta
Gbogbo èyí tó bá pọ́ìntì wípé tí bá bá alágbájá ọmọ àlè lọrin ni wọn, kì í ṣe ń tán bá lọ́wọ́ àwọn bàbá wọn nu.
Masha Allah. Àwọn bàbá wọn èyí ta páàjì èèyàn.
Dọ́gba kọ́.
Akramakumullah.
يا من
Ẹ̀ ń bọ̀, farabalẹ̀. Wọ́n bá ń pa àwọn àfa lọrin bidayatan látẹ̀rí bàbá wa ìmámù àgbà.
Adamallahu dawlatahu.
Ó ti bá wọn àwọn nírọ̀ yíṣu ulama Ìlọrin.
Ìlérí gbogbo àfáà.
Torí gbogbo kó wa ó tò lẹ́yìn wọn ni.
Masha Allah.
Gbogbo masalasi sì bẹ́ẹ̀ ńlọrin, ẹ̀yìn wọn náà wọ́n ń tò sí.
Masha Allah.
Àwọn náà ni.
Hayakumullah.
Àbárò ẹ̀ lọ́wọ́ wọn.
Bàbá èsè bẹ́ẹ̀ tẹ̀sùbá ànágbámú.
Bàbá mamale.
Adamallahu hayatahu.
Tí ọba tí bàbá mama àgbà ńlẹ̀, àwọn ni wọ́n dájú wa, ni wọ́n àwọn ní eléré igbákejì.
Masha Allah.
Àwọn ni wọ́n ń dà gẹ́gẹ́ bí vice president
Bẹ́ẹ̀ni.
fún ìmára Ìlọrin. Àbárò ẹ̀ lọ́wọ́ bàbá mamale, àgbọ̀ ìsàn wọn bẹ́ẹ̀ rí.
Kùránì làwọn bàbá ń bá mú.
Gbogbo àwọn tí ń jẹ Gàmbàrí bọ̀ wá tẹ́ ẹ dé bàbá ìmáàmù Gàmbàrí tòní, kò sírù yín nínú ìsírí wọn.
Masha Allah.
Gbogbo àwọn tí ń jẹ ajánásì bọ̀ ẹ dé rí bàbá eléríire Asheikh Mujtaba.
Spíkànù.
Bakiyatu Salaf.
Àfa dáadáa.
Spíkà nù ni ó ti bá wọn, wọn bá rú ẹ lọ́wọ́ wọn.
Hayakumullah.
Bọ́bá jẹ́rú ẹ̀yìn kò ní gba dókítọ̀.
Akramakumullah.
Ní bàbá ajánásì tòní.
Adamallahu hayatahu.
Àwọn àyìn wọn là fà lọ́rin. Bàbá mọ̀kádàmù àgbàtà adakọ̀ lẹ́ẹ̀kan àti gbogbo àwọn ẹni Ọlọ́run jìnkò tán bẹ́ẹ̀ nulẹ̀ bẹ́ẹ̀, àwọn kan sì tún kùn nulẹ̀ báyìí tún yẹ kú tán. Àmọ́ ẹ̀rọ àwọn eléyìí, àwọn tufeiliyat.
Àwọn àsáwọ̀.
Àwọn àsáwọ̀, àwọn dakhil.
Masha Allah.
Ọgbọ́.
Akramakumullah.
Tí wọ́n wọnú ìjà àfa láti da ojú dáwùlà Ìlọrin wo gbogbo wọn pátá. Ọlọ́run ò ní jẹ́ lọ aláìtàláfíà.
Ọlọ́run tó tún náà sírí èyí tí ń pààyàn yìí, ẹ̀yin tó kù náà, Ọlọ́run ó tún náà sírí
Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ó sì bí kó wá.
Yóò máa bí.
Orí olórí ó bí kó wá. Ìwọ tó wá ń bẹ́ lé kéwú tí wọ́n náà fẹ́ dà gẹ́gẹ́ bí àwọn bàbá àtàná tí wọ́n ti lọ.
Bí an yakuna muqaddama.
Ó fẹ́ jẹ́ aṣáájú tí gbogbo àwọn èèyàn máa wí pé àwọn fẹ́ jọ ọ́.
Fakira maqali.
Fákìrà màkàlì, ọ̀rọ̀ tí ń sọ yìí máa wọ́n náà máa kanú ara rẹ̀, tó bá ti gbọ́ ha ò sì gbọ́dọ̀ sọnù.
Kéyùní lákàmárìtàmá.
Torí kí wọn náà lè bá a débi tó ń lọ kọ́ dàbí àwọn baba Shehu Kamal, baba Sheikh Adam, baba Agbadoma, àfa Salati, Shehu Nda Salati, gbogbo àwọn yìí wọn olólòkulò, wọ́n sì ń pàṣẹ àṣẹ sì ń kú.
Masha Allah.
Gbogbo tí wọ́n ń lò ń lòkulò tó jẹ yìí náà àti gbogbo òlòkulò rẹ̀ yìí náà, kí lórí fi ṣe? Kò sámi ìjà àfa lára rẹ̀.
Akramakumullah.
Inna limuqaddama.
Innal muqaddama, ẹni tí ó máa já ṣáájú ẹ̀sìn.
Laysa mansiba
Lẹ́yìn máa fi bàjá ilé, kìí ṣe po aláìmọ̀kan, aláìmọ̀kan káláìmọ̀kan ṣáájú kọjá pé òun wọn máa pè láàfáà gbà inú ìlú, aláìmọ̀kan wọn pè láàfáà gbà inú ayé, ẹlòmíín wọn lè fowó ra oyè.
Wọ́n tó ń fi tọ́ tábà.
Tọ́ba ti wá rí bẹ́ẹ̀.
Inna limuqaddama. Laysa mansiba jahili.
Ìjẹ́ aṣáájú ẹ̀sìn kìí ṣe ipò aláìmọ̀kan.
Kela tudilla bihi rijala
Kéyìlá tudilla bí ìrìjàlá, kọ́ má bàa wá sọ àwọn èèyàn nù.
Bí ìrìjà.
Ta'afuma.
Ọ má sọ àwọn èèyàn nù, bọ́ ọba ti ní ọfà ìmọ̀kan sí, ọ má sọ àwọn èèyàn nù ni.
Wọ́n tó ń fa ìmọ̀ kan ṣe súfí.
Ọ sọ àwọn èèyàn nù.
Àwọn àtàná fa ìmọ̀ kan ṣe, ẹlòmíì ń fi jánábà ń lu bàndírì bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì lóhùn ṣe àìlálá, jánábà sì ń bẹ lára ẹ̀.
Ẹ̀wọ̀n nǹkan.
Yóò mọ lu sàánà, jánábà sì ń bẹ lára ẹ̀.
Omi yìí ti mú kú tó bẹ̀rẹ̀.
Ní o ti mu àgbákò ọtí.
Lijami talabatina aqulu nasihati.
Lìjẹ̀mí ìtọ̀làbátì náà, Ẹ̀yin tẹ́ ń kéwú lọ́wọ́, tẹ́ ń bẹ̀ ń lè kéwú lọ́wọ́, àkúlù nasihati. Ẹ̀yin ní ń ṣe nàṣíhà yìí fún ẹ gbọ́ mi dáadáa o, ẹ sì má bínú ìgbọ́rọ̀ mi pọ̀.
فالعلم كان إلى تقدم سلما.
Ìmọ̀ nìkan òun ni a lè rí, òun ni a gà tó lè mú yàn ga, tá a lè fi débi gíga láyé. Ìmọ̀ òun ni akàsọ̀, òun ni a gà tó lè gbé ni débi gíga téèyàn ó fi ṣẹ́kù tí ó fi lókọ bí àwọn bàbá àtànátà ń dákọ wọn. Òun tó bá fẹ́ kí wọ́n jọrú wọn, má wo àwọn tí ń lo ayé ń lòkulò yìí o, lọ́lẹ̀ wo àwọn tí wọ́n lò ó dáa, tí wọ́n sì sọ ọ́ dáadáa, àwọn ní kọ́ ọmọ lọ́lẹ̀ wò, torí jọ́ tó bá kú ayé ó ṣe pèlè ọ̀ bẹ́ẹ̀ tí ń bá a lọ, bá a ti ń bá a lọ yìí, bá a bá kú wọ́n ṣe pèlè wa ní bá a ṣe ń bá a lọ yìí. Àwọn tẹ́ jọnu, àwọn tó wá jọrú wọn nú àwọn tàná lónìí, àwọn làwọn tá a dákọ lẹ́ẹ̀kan ń ọgbọ́. Àwọn tá a dákọ lẹ́ẹ̀kan àtàwọn tó jọrú wọn, àwọn ní ẹ gbìyànjú kẹ́ ẹ lọ lè jọ. Bẹ́ẹ̀ bá ti gbìyànjú bẹ́ẹ̀, ọ̀rọ̀ yín ò ní já síbi tí ọ̀rọ̀ àwọn tí àwọn èèyàn ń já sí, wọ́n lè pa èèyàn ń já sí. Ẹyọ kan tí wọ́n rí nu ó tún ká àwọn míì. Àwọn pọ̀.
Allahu Akbar.
Àmọ́ àwọ̀ màmá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lọ́ mọ̀ wọn.
Masha Allah.
La na'lamuhum wallahu a'lamuhum. Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀ wọn, àwọ̀ mọ̀ wọn.
Masha Allah.
A máa bẹ Ọlọ́run, abẹ Ọlọ́run, abẹ Ọlọ́run, abẹ ọ pẹ̀lú jẹ́kan rẹ àtagbára rẹ àtàyèsí tó tó rẹ Ọlọ́run.
Jalalukala.
Ìgbà yìí ìlú yìí ti bàjẹ́, Nàìjíríà yìí ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ìlú Nàìjíríà yìí ti bàjẹ́
Generally.
Generally, tí ò sí pé bìkan Láwìí pé àfìyà yìí nìkan ni ó bàjẹ́, torí nínú bí tí ò yẹ kírù nǹkan báwọn ti wáyé irú ènìyàn yìí.
Irú ẹ̀ ń lé kéwú, àwọn ọmọ lé kéwú ń ṣe yahoo bàbá. Ọmọ lé kéwú tí ń bẹ ń lé kéwú lọ́wọ́ ní ti ń ṣe yahoo.
Bẹ́ẹ̀ ni.
Ní ti ń bá wọn lọ́ọ̀kì kíláyẹ̀ntì ọmọ lé kéwú, wọ́n sì ní ọ̀sẹ̀ ẹ̀gzáàmù ọ̀rí tíra ha.
Tọ̀ ń sì ń tẹ fóònù. Ìjọ ọmọ sọ̀rọ̀ táwọn èèyàn hàn mọ́ mi tí wọ́n lè gé ọ̀rọ̀ mi, o ti wà tán lèmi ní àwọn ọmọ yahoo ní wọná, ọ̀tọ̀ ní tí mo wí, ọ̀tọ̀ ní tẹ́ gé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Etí mo sọ ń jọ́ náà, tí mo sọ ń jọ́ náà ni wípé tó bá jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń lọ lè gba owó lọ́dọ̀ àwọn alárúbáwá, tí wọ́n ń fowó kọ wá gba owó lọ́hùn, tí wọ́n sì ń fi ń kọ́lé, tí wọ́n fi ń ra mọ́tò, tí wọ́n ń fi ó kọ Ìsìláàmù gbowó, ó kọ àwọn àáfàá gbowó, tí wọ́n sì ń fi ń kọ́lé, tí wọ́n fi ń ra mọ́tò, tí wọ́n ò lò ó ibi tí wọ́n láwọn ò lò fún, mo ní yahoo làwọn náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mo ní tó bá já sí pàmò yín wọn bá wá ní wọná, ajẹ́ pé kò sọ ọmọ yahoo tí ó wọná, ní tí mo wí nù.
A jẹ́ pé n táwọn yìí ń sọ fún wa ni pé wọ́n ń sọ fún wa kọ́mọ yahoo ò ní wọná nù o.
Ẹ̀hẹ́n, ní tí mo wí nù ni.
Bàbá yìí ṣe ń wí nù.
Mo ní ajẹ́ pé táwọn ọba fi ní wọná, ajẹ́ pé ọmọ yahoo, kò sọ ọmọ yahoo tí ó wọná. Mo fi nà ebi wà tí wọ́n bá wọná létí ọmọ yahoo náà bọ̀ náà, wọ́n bá lè gé wípé mi ní ọmọ yahoo wọná, ní tí mo sì wí kọ́ ọmọ yahoo ní wọná.
Ọmọ yahoo wọná o. Ọmọ yahoo ò jìyà.
Yọ wọ iná tààrà.
Ọmọ yahoo ra
Àárín òun ni wọ́n gé nínú tiẹ̀ náà ń dùn wípé lágbájá báàkì wá, báàkì yìí.
Ẹ jẹ ìyà o.
Àtẹni tí ń gba owó yahoo, àtẹni tóun náà ń lè gbowó wá lọ́dọ̀ Lárúbáwá tí ń gbá wọn lójú, àtẹni tóun náà ń lo olúgbòhùn tí fi gba owó lọ́wọ́ yẹn, bí sẹ́mu kan náà ń kó wá.
Bàbá, ó ka àwọn kan tẹ́ fi kún àwọn àfa.
Farabalẹ̀ àfà, ọmọ yahoo sẹ́, àtẹni tí ń lọ lè fi àfọ̀sẹ́ gba owó lọ́wọ́ Lárúbáwá Látọ̀hún tí ń wọ́ wá, àtẹni tí ń gba àfọ̀sẹ́ gbowó lọ́wọ́ olówó, tí ń kó gbowó àkáǹtì rẹ̀ fún, tí ń gbà, tí ń sọ dẹ́dún anilẹ̀ tàbá kan náà ní gbogbo wọn.
Náà. látọ̀hún. Àfa àwọn ọmọ yahoo ńkọ́?
Tẹni tí ń ṣe fún wọn.
Tí ń ṣe fún àwọn ọmọ yahoo.
Ẹni tí ń ṣe fún wọn àtẹni ó ṣe bákan náà gbogbo wọn. Wọn lè gbọ́ tí wọ́n ní agbépo lọ́jọ́ dàbí ẹni tí ẹni ọgbà lọ́wọ́ ẹ̀. Tó gbogbo ń tọ́ wa ba ayé yìí jẹ́ nu.
Allahu Akbar.
Òun kálukú wa ń wá plọ́ọ̀sì láti fi débi tí ń lọ. Tọ́ Allahumma aati kulubana taqwaha.
Ọlọ́run fi bẹ̀rù ẹ sí wa lọ́kàn.
Wa zakkiha wa anta khayru man zakkaha.
Ìwọ lọ́ba alágbàfọ̀ ẹ̀mí, bá wa fún ẹ̀mí wa yìí mọ́.
Anta waliyuha wa mawlaha.
Torí ìwọ lọ ní ìwọ ní kápá ẹ̀mí wa ń bẹ lọ́wọ́ rẹ̀.
A máa rọ́jú gbọ́ ni.
Ó lè kan.
Ọkàn ni a máa rọ́jú gbọ́ ni.
Ayakumullah.
Ìbọ̀rọ̀ Ọlọ́run ni. Má fi tí ó di gbọ́, má sì fi ẹ̀tanú gbọ́, má sì fi tẹ̀m̀bẹ̀lẹ̀kún gbọ́, má sì fi wípé lágbájá ní bá wí gbọ́. Wọ́n bá fi yín òun gbọ́, eré ibú ló ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀fẹ́ kí n
Torí gbogbo ń tá a ṣe kìí ṣe torí pé nìkan látòrí ẹ̀ sọ. A sọ̀rọ̀ generally, a sì sọ ní international kò lè kárí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọṣà fi ìbẹ̀rù ẹ̀ sí wa lọ́kàn.
Allahumma
Wá fọ ọkàn wa mọ́, ìwọ lọ́ba tí alágbàfọ̀ ẹ̀mí, ìwọ lọ́ba tí fọ ọkàn yẹn mọ́, ọlọ́mọṣà fọkàn wa mọ́. Ebi àkùsí Olúwa bá wa tún bẹ̀ sí.
Àmín.
Kọ́sàánú kó wa, kọ́sàánú kó wa, kọ́sàánú kó wa, kó wa lọ́tẹ̀rì síbi ẹ̀ṣẹ̀.
Tí ọ̀sẹ̀ kẹ́nìkan tí ó tẹ̀lé bí ẹ̀ṣẹ̀. Àmọ́ kàbáyìrí ẹ̀ṣẹ̀, ọlọ́mọsá làwa ń bẹ̀.
Àmín.
Ọlọ́mọsá làwa nù kàbáyìrí.
Àmín.
Ọlọ́run fi ìbẹ̀rù ẹ sí wa lọ́kàn. Jẹ́ ọkàn wa ó dúró pẹ̀lú rẹ Ọlọ́run, má jẹ́ ó di pẹ̀lú ẹ̀mí ṣèitán.
Àmín.
Ọmọsá ṣàánú wa o.
Àmín.
Ẹ̀mí èṣù tí pa ọmọ aláṣẹ wípé lè ṣàbùrú, ọlọ́mọsá máa ràn sáwọn ọmọ kó wa. Gbogbo ẹ̀yin tó máa ń bẹ́ ń lé kí wọ́n, Ọlọ́run má sọ wọn dapàyàn, má sọ wọn dọmọkọ́mọ, má sọ wọn dẹni tí ń kun èèyàn.
Àmín. Àmín.
Ọlọ́mọ ṣe wọn bẹ́ẹ̀ o, má ṣe wọn lọ́dájú ọmọ o, má ṣe wọn lọ́dájú ọmọ o, kó ṣàánú gbogbo wa o.
Àmín.
Ọlá Muhammad Rasulullah, kó má bàlú ìjẹ́, kó má bàlú kó wá náà jẹ́, kó má ba gbogbo ntí ń jẹ́ Ìsìlámù jẹ́, kó má ba ìjà àfa jẹ́, kó kún wa, kó ṣàánú wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, kó ṣàánú ẹ̀yin náà o. Ọlá Muhammad Rasulullah. Ẹni tí ń fi ojú rẹ̀ wò wá pẹ̀lú ntá ń sọ yìí, Ọlọ́mọsá máa kún yín, kó máa ṣàánú yín.
Masha Allah. Àmín.
Ẹni tí sì ń fojú mi tòun bá ti ń sọ látàárọ̀ nísìnyí, àárẹ̀ ní tí ó tún bú wa. Ibi tẹ́ ti mọ̀ yí pé eléri ibú èèyàn pọ̀, ìwọ tó ń bú wa ń bí èyí tá à ń sọ lónìí yìí nísìnyí, eléri ibú ni ọ. Ìwọ ara ẹ̀yin tá à ń wí náà nù, ẹ̀yin tẹ́ ń pa èèyàn náà nù.
Àṣírí tiẹ̀ náà tí tú.
Tiẹ̀ náà ń bọ̀ wá tú.
Àṣírí ló tú láìpẹ́ yìí, wọ́n mọ̀ láìpẹ́ yìí.
Ẹ wá dún tá à ń sọ látàárọ̀, kéèyàn ó sì tún bú wa pé eléyìí.
Ọ̀ dáhùn láìpẹ́ yìí.
Ọ̀rọ̀ masiala, bá a bá sọ̀rọ̀ masiala kọ́sìm, tá a sọ̀rọ̀ masiala bọ́ ọba bú wọn bí èyí hùn, ṣé léyìí tá a ní wọ́n ń pààyàn yìí sọ́ dáa?
Sẹ́yìn ń dáa.
Kí ló tún bú wa sí?
Ìwọ tẹ́ sáfà náà tó ń bú wa, wọ́n gbàṣẹ́ lọ́wọ́ rẹ láìpẹ́ yìí.
Wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Ọlá àjọ tí ìyá rẹ̀ ń sunrun rẹ̀.
Bẹ́ẹ̀ni, àtijọ́ àtìmú rẹ yóò ha.
Ọlá yàrá tí wọ́n ti sunrun rẹ̀ jọ náà.
Tó ráṣẹ ọ àrùn ọ.
Níta ń sọ yìí nísìnyí, tó yẹ kí gbogbo ohun tí ń jẹ́ àfa àti mùsùlùmí, kí gbogbo ọjọ́ gbámú káwọ wípé ayé Ìsìláàmù ń bàjẹ́ mọ́ yín lójú nù.
Ọ̀rọ̀ tí ń bà wá nínú jẹ́ tá à ń sunkún sí lélẹ́rí.
Wọ́n tún wá mú ọwọ́, tún wá kọ nǹkan ẹgbẹ́ mọ́ máa pé kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀ ni.
Ó dà bẹ́ẹ̀ bàbá.
Ẹlẹ́mẹ̀ máa wò pé àbúrò àfa àtàyè ṣe àṣírí mọ́ máa pé kò sí bẹ́ẹ̀ ti kó èèyàn 1,000 jọ ẹ̀rẹ́ lérí bu ẹyọ kan.
Bẹ́ẹ̀ni bàbá, túláàsì.
Yóò ti sá kó mbẹ́ òun nísìn.
Yóò ti kó mẹ́.
Wọ́n àwọn ti kó bò ayé bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́run sàmí ńláńlá. Wọ́n ti sàmí ńláńlá.
Ọlọ́run ó ṣamọ̀nà rẹ̀.
Àmín bàbá.
Bí ó sì ṣamọ̀nà rẹ̀, pírọ́blẹ̀mù wa àtàwọn fámìlì yìí nù ni.
Ìṣòro ti ẹnu.
Ọlọ́run ó ṣamọ̀nà tiwa.
Allahumma Àmín bàbá.
Yóò ṣàánú gbogbo ẹ̀yin jàmáà wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́, Ọlọ́run ó kún yín. Ọlá Muhammad Rasulullah.
Àmín bàbá.
Assalatu wassalamu alayka ya Rasulallah.
Àmín bàbá.
Assalatu wassalamu alayka ya Nabiyallah.
Àmín.
Assalatu wassalamu alayka ya akrama khalqillah.
Àmín.
Alfu alfi salati wassalamu abadan da'im alayka wa ala sahabika ajma'in.
Àmín. Àmín.
Subhana man lam ya'lam qadrahu ghayruhu wala yablughu alwasifuna zibata.
Àmín.
Àfi ẹ̀ halkọ̀ wa síjọ alárùbá tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kí àwọn jàmá ò lè gbọ́, o ti máa á padà fi síjọ àlàmísì. Ọjọ́ Thursday iná la fi ìjókòó halkọ̀ wa pẹ̀lú ògbó Ọlọ́run, ọjọ́ Thursday la fi sí.
Halkọ̀ wa sí.
O ti yé, torí ìta ṣe ní Tuesday ni o ti la fẹ́ ṣe lálàrúbá, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, àmọ́ alárùbá ni nǹkan kan ti tún program kan ti tún Ó tún gbà á wàá fi síjọ àlàmísì, kọ́ńkálùkù ọmọ rẹ̀ tí a máa padà síbi àwọn ètò wa tí à ń bá lọ tẹ́lẹ̀.
Ó tún ti gbà á. Ètò wa tá à ń bá lọ Torí Ramadan ti súnmọ́. Àwọn nǹkan tá a sì ní tá a yanjú kọ́bùlà Ramadan wa láwọn béèrè tí ń wọlé bàbá.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
Allahumma àmín.
Ọlọ́run ó ṣe gbìyànjú ọ̀rọ̀ fún wa.
Àmín bàbá.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ilẹ̀ Ọlọ́run ó san lẹ́san rẹ̀ o.
Àmín.
Kò ní dojú àdúrà tì í.
Àmín.
Yóò máa fà yín sókè sí.
Àmín.
Ọlá àfẹ́ tọ́lọ́run, ọlá àfẹ́ ànábì, ọlá subhana rabbika rabbil izzati amma yasifun.
Àmín.
Wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Àmín.